Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mi fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mi ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, aláàbò mi, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi, Ọlọ́run mi, olùrànlọ́wọ́ mi, Ọlọ́run mi, olùpèsè fún àìní mi, Ọlọ́run mi, olùgbórí mi sókè. Ìwọ lójú tèmi fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tèmi fi ṣílẹ̀kùn. Ìwọ lórin tèmi ń kọ o. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Èmi rìn láàrin aginjù ayé, ibi kan kò dé bá mi, ọkàn mi balẹ̀ bí èèrà inú sógà ni mò ń yan fanda o. Mo rìn láàrin àgbálùbù omi ayé, kò máa bò mí rárá nítorí agbára rẹ mọ́ ló dì mí mú. Èmi rìn láàrin ẹ̀gún ayé, kò kọ́ mi láṣọ débi pé yóò kàn mí lára nípa agbára rẹ mọ́ ni o. Mo bọ́ sáàrin àgbálùbù iná àwọn ohun ayé, kò ràn mí ní irun orí mi débi pé yóò jó aṣọ mi tàbí kàn mí lára o. Àánú, oore ọ̀fẹ́ rẹ ni Bàbá ọba ayérayé. Mẹ́ta lọ́kan. Ìwọ ni ojú tèmi fi ríran. Ìwọ ni kọ́kọ́rọ́ tèmi fi ṣílẹ̀kùn. Ìwọ ni orin tèmi ń kọ o. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Ọlọ́run mi, agbára mi, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi, Ọlọ́run mi, àfinimọ̀nà mi, Ọlọ́run mi, ogun tó dúró tì mí, Ọlọ́run mi, olùgbàlà mi, Ọlọ́run mi, agbẹjọ́rò mi, Ọlọ́run mi, olùdániláre mi. Ìwọ ni ojú tèmi fi ń ríran. Ìwọ ni kọ́kọ́rọ́ tèmi fi ṣílẹ̀kùn ògo gbogbo. Ìwọ ni oore ìyìn ọpẹ́ tí mo ń kọ o. Iná ayé ò jẹ́ kó jó mi o. Kí ni mo ní tí mo lè mú wá fún ọ o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Àkìkìtàn Olódùmarè, ọba Ayérayé alágbára jùlọ o. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Òun ló mú gbàlà wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn ni ọ́, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé. Àkìkìtàn Olódùmarè. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu ńlá tó ga tó lógo jùlọ o. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun púpọ̀. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe gidi gan. Olúwa mi ṣeun o, olùrànlọ́wọ́ mi ṣeun púpọ̀. Mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé, èmi gbé ọ ga bàbá fún ìrànlọ́wọ́ ojoojúmọ́. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe gidi gan. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe gidi gan. Èmi gbé ọ ga bàbá mímọ́ fún títóbi rẹ̀ láyé mi o. Èmi gbé ọ ga àtóbi jùlọ fún iṣẹ́ ìgbàlà àṣepé rẹ̀ láyé mi lójoojúmọ́. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọba ògo, òun nìkan ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódòrò wúrà. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi o. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi o. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́ nígun mẹ́rin àgbáláyé o. Ẹ̀yin ọba ògo, òun nìkan ṣoṣo lọ́lọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀, èyí tó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn ènìyàn Mímọ́ rẹ̀ láginjù. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ fún wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódùrú wúrà. Kí gbogbo yín júbà, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Yìn Olúwa lógo, ìwọ ọkàn mi. Gbé Bàbá ga o, ìwọ ọkàn mi o. Ọba tó mú ọ rìn àrìnyè nínú ìrìnàjò rẹ gbogbo. Òun ló ń ṣagbára rẹ tó pa ọ́ mọ́ tó dá ọ sí o. Fi ìbùkún f'Olúwa, ìwọ ọkàn mi. Fi ìbùkún f'Olúwa o, ìwọ ọkàn mi o. Yìn Ọlọ́run lógo o, ìwọ ọkàn mi. Gbé Bàbá ga o, ìwọ ọkàn mi o. Ẹni tó gbà ọ́ là, tó rà ọ́ padà lọ́wọ́ ègún gbogbo. Agbára rẹ̀ òun ló mọ́ gbé mi lékè sá. Ọkàn mi o, gbé Bàbá ga o fún gbogbo oore rẹ̀ lójoojúmọ́. Gbé Olúwa ga o, ìwọ ọkàn mi o. Yìn Ọlọ́run lógo o, ìwọ ọkàn mi. Fọpẹ́ ìyìn ògo fún Ọlọ́run mẹ́ta lọ́kan o, ìwọ ọkàn mi. Ẹni tó ń dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Ó tún ń gbé àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo dìde fún mi lójoojúmọ́ níbi gbogbo. Gbé Bàbá ga o, ìwọ ọkàn mi. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Ọlọ́run alágbára jùlọ. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń ṣagbára mi, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì òtítọ́ àtọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, èmi yìn ọ́ lógo o. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga, mo mọ rírì rẹ o nínú ayé mi lójoojúmọ́. Ìwọ ló ń ṣagbára mi tèmi fi ń ṣàṣeyọrí ayọ̀ nígbà gbogbo. Ẹ̀mí mímọ́ mo mọ́pẹ́ wá, mo yìn ọ́ lógo. Ẹ̀mí mímọ́ o mọ̀ ṣé, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan. Èyí tí ìwọ mú mi sùn tó mú mi jí ní àtàlàáfíà. Èyí tí ìwọ pa mí mọ́ tó ń ṣe gbogbo tí ṣe tèmi ní rere. Èyí fún àwọn bùkún tí wọ́n bùkún mi lójú oorun gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Èyí tó sì jí mi sínú ògo tó ta tó lógo jùlọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Fún àwọn ọ̀rẹ́ tí wọ́n tún sún sínú ayé mi ní òní láti mú kí ìrìnàjò mi kó tún lógo jù àti bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ tó pé tìrẹ nìkan ní ṣe, ìwọ nìkan ló tọ́ sí láti mọ ìgbẹ́ láti mọ ìyìn, kò tọ́ sẹ́ni kankan mọ́. Olúwa, mo sọ wípé o ṣé bàbá mi mímọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èyí fún títí bàtà gbọ́ ẹnu ayé mi. Ìwọ lọ́lọ́run ayérayé tó mú mi rí àwọn òrìn àjò mi ní gbogbo àdáni àti àlàáfíà. Ìwọ lọ́ba tó pa mí mọ́, èyí tó mú mi sùn tó sì bomi jí ní àti àlàáfíà. Gẹ́gẹ́ bí ó sì wà ní àkọsílẹ̀, ìwọ bùkún mi lójú oorun mi nípa agbára àti àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ gbé mi ga tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìwọ dá mi láre, ìwọ fún mi ní ìṣẹ́gun pípé tí gbogbo ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni. Bẹ́ẹ̀ ni àní o tó mú jí mi nínú ayọ̀, sínú àlàáfíà, sínú ògo, sínú ìgbéga, sínú àṣẹ tó lóògùn ìjọba gba ọpẹ́ àti èmi. Èmi yìn ọ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní fún iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ àtijọba rẹ àti tóbi rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní ọ̀tun, èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ní ọ̀tun, láti mọ súre fún mi, láti mọ bùkún mi, láti mú kí ọjọ́ ní kó tún láyọ̀, kó tún láyọ̀, kó tún lógo ju àwọn ọjọ́ yòókù lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá ẹ̀mí mímọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo padà, mo sọ wípé o ṣé fún dídára rẹ, fún títóbi rẹ, fún ìrànlọ́wọ́, fún àtìlẹ́yìn, fún ìṣelógo inú ayé mi ní gbogbo ọ̀nà, nínú gbogbo ògo, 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 ìyìn ńlá ni fún orúkọ rẹ, títí lè mọ ìyàn, títí mọ ìgbéga, títí mọ fún pàtó fún orúkọ rẹ. Ètò pé bí rẹ kò sí, àwa mọ́ ìjìnà. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn fún orúkọ rẹ. Àìmọ̀ ìgbà wọpẹ́, Olúwa gba ìyìn mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 130, 30 yẹn tún dín ní 2. A kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6 rẹ̀. Ìwé orin Dáfídì 128, ẹsẹ̀ 1 dé 6 rẹ̀. Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa, tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Nítorí tí ìwọ ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ. Ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Obìnrin rẹ yóò dàbí àjàrà rere eléso púpọ̀ ní àárín ilé rẹ. Àwọn ọmọ rẹ yóò dàbí igi ólífì yí tábìlì rẹ ká. Kíyèsí pé bẹ́ẹ̀ ni a ó bù sí fún ọkùnrin náà tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó bù sí fún ọ láti Síónì wá, kí ìwọ kí ó sì máa rí ire Jerusalem ní ọjọ́ ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì máa rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, nípa ìfẹ́ òtítọ́ ló ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Nípa ìfẹ́ òtítọ́ ni mo ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run wa. Nípa ìfẹ́ òtítọ́ ìwọ náà ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run wa. Láìsí ìfẹ́ òtítọ́ nínú ayé ènìyàn, ènìyàn ò lè rí àwọn ìrànlọ́wọ́ gbà, kò tẹ́ lè rí ìrànlọ́wọ́ gbà dé pé yóò rí àwọn ìrànlọ́wọ́ gbà. Ìfẹ́ òtítọ́ tí kò ní ẹ̀tàn nínú, ìfẹ́ òtítọ́ tí ó ṣe ojú ayé níbẹ̀, ìfẹ́ òtítọ́ tí kìí ṣe ìfẹ́ orí ahọ́n, ìfẹ́ òtítọ́ tí kìí ṣe ìfẹ́ ìdí abájọ àbí nítorí nǹkan kankan. Òun ní máa mú kéèyàn rí àwọn ìrànlọ́wọ́ gbà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Èyí ní máa mú kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ènìyàn. Nígbà tọ́lọ́run bá dìde ìrànlọ́wọ́ fún ènìyàn, ìgbà ènìyàn máa di alábùkún fún gẹ́gẹ́ bí ó ṣe kọ sọ fún wa nínú ẹsẹ̀ 1 yẹn. Ó ní ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Ẹni tí kò ní ìfẹ́ òtítọ́ kò lè rìn ní ọ̀nà Olúwa. Ẹni tí ò ní ìfẹ́ òtítọ́ kò lè bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ó sì bẹ̀rù Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe rí kà, ó túmọ̀ pé ìbùkún kò ṣe kí ni o, kò sí fún tọ̀hún. Kí ló tí ìbùkún ò fi sí fún un? Nítorí pé kò lè rí ìrànlọ́wọ́ tó tọ́ sí láti di alábùkún fún. Gbọ́, Mo ń tẹnumọ́, mo ń fi gbogbo ẹnu sọ, kò sí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn, lọ́dọ̀ Ọlọ́run nìkan ni ìrànlọ́wọ́ wà. Ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́, òun ní rí ìrànlọ́wọ́ gbà. Ẹni tọ́lọ́run bá sì ti ràn lọ́wọ́, kò sí ìrànlọ́wọ́ kankan fún un. O lè máa sọ pé tẹ́bí àwọn kan ni wọn ò gbẹ́kẹ̀lé lọ àbí tí wọ́n gbẹ́kẹ̀lé nǹkan mi, ṣùgbọ́n tí wọ́n sì dalábùkún fún lọ́pọ̀lọpọ̀. Lóòótọ́ ni wọ́n ní ọlá, wọ́n ní ọrọ̀, wọ́n ní owó, wọ́n ní ṣọ́ọ̀bù ńlá rẹpẹtẹ, wọ́n ṣọ́ọ̀bù wọn kún, wọ́n kọ́lé, wọ́n ralẹ̀, ṣùgbọ́n sọmọ tí ń bẹ lẹ́yìn rẹ̀. Ọ̀gbọ́n táwọn Yorùbá máa ń sọ ní pé kí ni ìsàrẹ̀ ọ̀rọ̀, ìsàrẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin ni. Tó bá jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run ni, ó rí i pé ìsàlẹ̀ ọ̀rọ̀ kò sí kí ni o, kò ní ẹ̀gbin kankan. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó mọ́ tónítóní, ṣùgbọ́n ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin nítorí wípé kí ni kì í ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ Sátánì àbí ìrànlọ́wọ́ ènìyàn ni. Ìlọ́fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ó rí wípé kí ni pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ní ọlá, bí wọ́n ṣe lọ́rọ̀ tó, ó ní àwọn kankan kan tí wọ́n máa ń yẹra fún tí wọ́n lè ṣe, tí ó jẹ́ pé kí ni kò yẹ kí wọ́n yẹra fún láti ṣe. Ìtọ́ pé kì í ṣe ìbùkún àtọ̀dọ̀ Ọlọ́run wa, kì í ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ ènìyàn ni, ìrànlọ́wọ́ Sátánì bákan méjì ni. Tí a bá jẹ́ ìrànlọ́wọ́ ènìyàn, á jẹ́ ìrànlọ́wọ́ Sátánì. So fún ìdí èyí, àwọn kankan bẹ tí ó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n tí wọ́n mọ̀ kọ̀ láti ṣe. Ìjọ pé tí wọ́n bá ṣe, ntí ó tẹ̀yìn rẹ̀ jáde kò pé wọn. Ìyà tí wọ́n jẹ lẹ́yìn rẹ̀ kò ṣe kí ni kò pé wọn. Nǹkan tó sì dá tó yẹ kí wọ́n ṣe ni. Ṣùgbọ́n tó pé kì í ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, ó rí wípé kí ni kì yóò so ohun kan tí ó ní alóṣe lẹ́yìn nǹkan tó bá ti jẹ́ mọ́ nǹkan tí ò dá. Ẹni tó sì ní ìfẹ́ òtítọ́ kì yóò sí nǹkan tí yóò fún ní ìwúrí àbí tí yóò mú kó kárọ̀ kan débi pé yóò sọ pé yóò ṣe nǹkan tí ò dá. Ìtọ́ dáadáa ni yóò mọ̀ ṣe nígbà gbogbo. Èyí tí tó fi sọ pé kí ni ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa tó sì rìn ní ọ̀nà rẹ̀. Ẹni tí ò ní ìfẹ́ òtítọ́ kò lè ní ìbẹ̀rù Olúwa débi pé yóò rìn ní ọ̀nà rẹ̀. Ẹni tó rìn ní ọ̀nà Ọlọ́run, ọgbọ́n wọn gbọ́dọ̀ jẹ́ ẹnì kọ̀ọ̀kan tó kọ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Nígbà tó wà ní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ, bó ló sì fẹ́ lọ́dọ̀ rẹ̀? Nígbà tó bá lè lọ́dọ̀ rẹ̀, bó ló sì fẹ́ di oníbùkún, ó sì fẹ́ di oníbùkún fún? Wàá gbọ́, kìí ṣe pé yóò di alábùkún fún nìkan. Ó ní nítorí tí ìwọ ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ, ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Yẹ pé kìí ṣe pé yóò di alábùkún fún nìkan, gbogbo tí bá ṣe yóò mọ̀ jèrè rẹ̀. Ní pé yóò mọ̀ kórè lọ́pọ̀lọpọ̀, yóò sì mọ̀ dára fún rẹ níbẹ̀ ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà. Kò tí tó túmọ̀ sí pé kí ni, kò sí bí ogun ṣe lè pọ̀ tó, kò sí bí àtakò ṣe lè pọ̀ tó, kò sí bí wàhálà ṣe lè pọ̀ tó. Èyí tó pọ̀ ní ìfẹ́ òtítọ́ òdodo, àyè tó sì gbé nínú ìbẹ̀rù Ọlọ́run, tó sì gbé nínú ìbẹ̀rù Ọlọ́run, dandan ní ní gbogbo ọ̀nà yóò mọ̀ dára fún, yóò sì mọ̀ pọ̀ sí ní rere, yóò sì mọ̀ ní jẹ́ àbùkún fún ní gbogbo ọ̀nà. Kì yóò sí ohunkóhun kan tó lè dá tó lè dí lọ́wọ́ láti mọ rí ìrànlọ́wọ́ gbà, láti mọ rí àwọn ìrànlọ́wọ́ gbà, láti mọ rí àtìlẹ́yìn Ọlọ́run, láti mọ rí ojú rere Ọlọ́run, láti mọ rí ìbùkún Ọlọ́run. Gbogbo ìlàkàkà àti ìgbìyànjú àwọn ènìyàn láti dá dúró sójú kan náà, àbí láti bá ayé rẹ̀ jẹ́, àbí láti dá ara ojú rẹ̀ rú, asán ni yóò mọ̀ já sí. Àwọn tí wọ́n wá ń làkàkà yẹn, tí wọ́n bá rí àánú àtòrí ọ̀fẹ́, orí ìrìn, orí wàhálà yìí wípé káwọn já kú, wọ́n já irú ẹni bẹ́ẹ̀ kulẹ̀ yẹn ni wọ́n kù sí. Ọ̀rọ̀ bá di wípé kí ni èmi kọ́ mọ pa òun lọ, èmi mọ́, ẹ, òun lọ fọwọ́ ara rẹ̀ síra rẹ̀, ibi tí gbé ń lé mi, ibi tí gbé ń sáré káàkiri lórí ọ̀rọ̀ ayé mi, lẹ́mí mọ́ ti lù pa. Kọ̀tàn síbẹ̀ o. Ó ní obìnrin rẹ yóò dàbí àjàrà eléso púpọ̀ láàrin ilé rẹ, àwọn ọmọ rẹ ó sì dàbí igi ólífì yí tẹ́ḿpìlì rẹ ká. Wo àwọn èrè tó wà nínú wípé kí ni kéèyàn ní ìfẹ́ òtítọ́, àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ tí èèyàn mọ̀ rí gbà nípa pé kéèyàn jẹ́ ẹni tó ní ìfẹ́ òtítọ́. Yẹn pé tó bá jẹ́ ẹni tó ní ìfẹ́ òtítọ́, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn, obìnrin yẹn yóò dàbí igi àjàrà rere eléso púpọ̀ nínú ilé rẹ̀. Ọkọ rẹ yóò jẹ́ orísun ìgbéga àṣìṣe àtòríire fún ayé rẹ̀. Àwọn ọmọ rẹ wà dàbí igi ólífì yí tábìlì rẹ ká. Yẹn ni pé kí ni Ọlọ́run bùkún fún mi, yóò bùkún aya mi, yóò bùkún àwọn ọmọ mi. Èyí tó túmọ̀ sí wípé kí ni ọrùn ò ní wọ̀ mí, kò ní jẹ́ pé èmi nìkan ní mọ̀ jẹ́ ẹni tó ń gbé. Nígbà tó lọ ń bùkún mi, tó lọ ń bùkún ayé, tó bùkún àwọn ọmọ mi, sọ fún mi, bó lọ́run ṣe fẹ́ wọ̀ mí nípa àwọn ìnáwó oríṣiríṣi. Àmọ́ àwọn kan tí fẹ́ jẹ́ pé kí ni kí n tó sọ pé ìyàwó jáde, ìyàwó mi ò ti ṣe tẹ̀, àwọn ọmọ ò ti ṣe titi wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹn pé kí ni láti kékeré yẹn yóò ti dára fún àwọn ọmọdé pé àwọn ọmọ gangan fúnra wọn, wọ́n ti mọ gbé ọ̀pọ̀lọpọ̀ bùkátà. Jẹ́ pé èmi gan nígbà tí màá gbé sọ́n gbọ́, bàbá ẹ fọ̀rọ̀ lẹ̀, màmá ẹ fọ̀rọ̀ lẹ̀, mo ti yanjú ẹ̀. So jíjẹ́ ẹni tó ní ìfẹ́ òtítọ́ àti òdodo, ó ní èrè lọ́pọ̀lọpọ̀, ìmú kí ọmọ rí àwọn ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà gbà. Bẹ̀rẹ̀ láti inú ilé rẹ káàkiri ibi gbogbo, láti ibi gbogbo wa. Kò tán síbẹ̀, Kíyèsí pé bẹ́ẹ̀ ni a ó bùsí fún ọkùnrin náà tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó bùsí fún ọ, máa gbọ́ o, láti Síónì wá. Ṣé mò ń gbé Síónì? Ṣé wọ́n ń gbé Síónì? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ní láti Síónì wá, Olúwa yóò bùkún fún mi. Láti Síónì wá, Olúwa yóò bùkún fún ọ. Yẹ pé wàá rí àwọn ìrànlọ́wọ́ tó lógo tó ga jùlọ níbi tójú rẹ lè tó àbí tójú rẹ ò lè tó, ibi tẹ́sẹ̀ rẹ lè dé àti ibi tẹ́sẹ̀ rẹ ò lè dé. Wàá rí àwọn ìrànlọ́wọ́ gbà láti bẹ̀ wá láti Síónì. Ìrànlọ́wọ́ Síónì. Ìtọ́ túmọ̀ sí pé ìbùkún Abraham yóò jẹ́ ìpín mi. Ìbùkún Abraham yóò jẹ́ ìpín rẹ tó bá jẹ́ ẹni tó ṣe kíni, tó ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tí ò ní ẹ̀tàn àti àrékérekè nínú kọ̀tọ̀ síbẹ̀. Ó ní kíni, kí ìwọ kí o sì máa rí ire Jerusalem ní ọjọ́ ayé rẹ gbogbo. Kì í ṣe ní ọjọ́ kan, kì í ṣe ní ọ̀sẹ̀ kan, kì í ṣe ní oṣù kan, kì í ṣe ní ọdún kan, ní ọjọ́ ayé mi gbogbo, ní ọjọ́ ayé rẹ gbogbo, tó bá jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Ìbùkún Jerusalem. Wo bí Jerusalem ṣe jìnnà tó, kì í ṣe bí tíyàn lè rí ìṣẹ̀ lọ. Lóòótọ́ àwọn èèyàn ń lọ tẹbí owó bàálù ni. Ṣùgbọ́n yálà mọ láǹfààní àti lọ síbẹ̀ o, ìyìn láǹfààní àti lọ síbẹ̀ o, ìbùkún Jerusalem sì kí ni o, màá mọ ní wọn lọ́pọ̀lọpọ̀. Yẹ pé àwọn ìrànlọ́wọ́ láti ibi Jerusalem yóò tún mọ sí kí ni, yóò mọ tẹ̀mí lọ́wọ́. Nítorí pé kí ni, ìfẹ́ òtítọ́ àti òdodo tó ń gbé nínú mi tí mò ń lò. Nítorí ìfẹ́ òtítọ́ àti òdodo tó ń gbé nínú rẹ tó ń lò, àwọn ọ̀rọ̀ láti ibi Jerusalem àwọn ọmọ sí kí ni, wàá mọ rí gbà. So kó lè bá mọ̀ pé ó ṣe pàtàkì láti jẹ́ pé kí ni, kó jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tí kò ní ẹ̀tàn, tí kò ní àríkè, tí kò sí wípé kí ni, nítorí kíní kan àbí torí nǹkan kankan. Àwọn ìfẹ́ tó bá jẹ́ pé nítorí nǹkan kan àbí nítorí kíní kan ni, gbogbo lè kì í ṣèfẹ́, ẹ̀tàn àti àrékérekè nu. Àti Sátánì àti irú ẹni bẹ́ẹ̀, nǹkan kan náà ni wọ́n. Nítorí pé Sátánì, gbogbo ìfẹ́ tí ń lò pẹ̀lú ènìyàn, ìfẹ́ tó ní ìdí kan ni. Nítorí pé nǹkan kan tó fẹ́ gbà lọ́yà, àbí nítorí pé nǹkan kan tó fẹ́ bàjẹ́ lọ́yà, àbí nítorí nǹkan kan tó ti rí tó ṣe tó lè sí láǹfààní ayé ènìyàn níbi sí kíni, nítorí pé òun lágbọ́ òun nífẹ̀ẹ́ ènìyàn. Tó bá ti rí nǹkan tó ń fẹ́ tán, kò nífẹ̀ẹ́ òun tàn mọ́nu, tí ẹ̀ ń tàn ti tán nìyẹn, kọ́ wá bí ó sì pọ́n tàn ló kù. Bẹ́ẹ̀ ni, kí ìwọ kí ó sì mọ rí àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Wo èrè tó wà nínú kéèyàn kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tí ò ní ẹ̀tàn kankan nínú. Gbọ́, Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí. Ọlọ́run sí èmi àti ẹ létí láti jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tí ò ní ẹ̀tàn kankan nínú. Kì í ṣe fún òun Ọlọ́run nìkan, ṣùgbọ́n fún àǹfààní mi ni, fún àǹfààní rẹ̀ ni. Tí mo bá ní ìfẹ́ ẹ̀ ní òtítọ́ àti òdodo, èmi ni màá ní, èmi mo ní èrè rẹ̀. Àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ màá mọ̀ sí kí ni o, màá máa rí gbà ní gbogbo náà látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Tó bá ní ìfẹ́ yẹn ní òtítọ́ àti òdodo nínú ayé rẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀, àwọn ìrànlọ́wọ́ látòkè látòkè látọ̀dọ̀ Ọlọ́run wá, máa rí gbà ní gbogbo ọ̀nà. Wọ́n náà wá dúró tó a kà sílẹ̀ ilé ọkọ̀ kan fínífíní. Tún lọ gbé bẹ̀rẹ̀ kọ́ lọ́ka Orin Dáfídì 128 ẹsẹ̀ 1 dé 6. Fún ẹni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà fún. Kò sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n dandan ni yóò ṣe kí ni o, yóò wá sí ìmúṣẹ. Nítorí pé Ọlọ́run ti gbé àwọn ìrànlọ́wọ́ dìde fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀, fún àwọn tó jẹ́ tirẹ̀. Ọ̀gbẹ́yìn nínú wọn. Ṣùgbọ́n ohun tó nídìí ni pé kí ni, kó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, kó àmọ́ ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run rẹ̀. Kò tí ẹ̀ sí ní tó bá ti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, wà á jẹ́ ẹni tó ń gbé nínú ìbẹ̀rù Ọlọ́run rẹ̀, wà á jẹ́ ẹni tó ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀, wà á jẹ́ ẹni tó ń rìn nínú ìlànà tó pẹ́. Ẹni tó bá ti ń ṣe gbogbo nínú ìbẹ̀rù, tó bá ti ìbẹ̀rù Ọlọ́run bá ti gbé ọkàn rẹ̀, dandan ni yóò mọ̀ rìn nínú ìlànà Ọlọ́run, yóò mọ̀ rántí òfin àti àṣẹ, yóò sì mọ̀ pa àwọn mọ́ nígbà gbogbo. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Bẹ́ẹ̀ mi àti ẹ bá ṣe ń pinnu, ẹnìkan bá ṣe ń pinnu láti mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, láti mọ ṣe gbé nínú ìfẹ́ òtítọ́ òdodo, èyí tí ó mú aṣọ sọ wá jẹni tó kún fún ìbẹ̀rù Ọlọ́run, tó ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tó sì nínú ìlànà Ọlọ́run alààyè. Gbogbo àwọn ìbùkún tó tẹ̀lé wọ̀nyí, èyí tí a ti kà nínú orin Dáfídì láti ẹsẹ̀ 1 dé 6 tí 128 yẹn, ó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú ayé mi, ó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú ayé rẹ, ó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ayé kọ̀ọ̀kan wa, ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀yá ó kún fún ìyanu tó lógo jùlọ, ẹnì kan wá sì wọnú ẹ̀rí tí ó lè gbé tó ń dúró tó ń dákàwé tó lákàwé tó dáàfijọ́ lọ láì àti láláì ajẹ́ tí gbogbo wọn bẹ́ẹ̀ sì báyìí láti yin Olúwa lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé fún àwọn ìbùkún wọ̀nyí, èyí tí o ti mú kí etí mi kó gbọ́, èyí tí mo sì gbàgbọ́ pé ó ti bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi nípa ìfẹ́ òtítọ́ òdodo tó ga tó lógo tó tẹ̀lé pé tó ní òdiwọ̀n, Èyí tí wọ́n ní sí mi, èyí tí èmi náà sì pinnu láti mọ gbé nínú ìfẹ́ yẹn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayé rẹ gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo jùlọ, ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àwọn ìlérí ìbùkún ni èyí tí ó ti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ayé mi rẹ̀, àti fún àwọn ìlérí ọ̀rọ̀ àti gbogbo àwọn ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti kà sílẹ̀ àti kà sílẹ̀ jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí wá sí mi láyé mi nípa ìfẹ́ rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ni èyí tí wọ́n ní sí mi ni. Ǹjẹ́ pé èmi náà sì ti pinnu àní láti mọ gbé nínú ìfẹ́ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ni fún orúkọ rẹ atóbi jùlọ, olóore ọ̀fẹ́, ológo jùlọ, orí jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Títóbi, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ni mọ̀ṣẹ̀bẹ̀yà, gba ọpẹ́ àti ìyìn mi. Títí lè bí ọmọ yọ̀ tí mo ń gbóra. Ògo, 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 ìyìn àtọpẹ́ ni fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé pẹ̀lú gbàgbọ́ mi nínú rẹ, pẹ̀lú ìfẹ́ ìjìnlẹ̀ èyí tí mo ní nínú rẹ, àní gẹ́gẹ́ bí àṣẹ rẹ láti mọ ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ, nínú ìlànà rẹ. Gbọ́, tó bá tí mọ ṣe, mọ́ wulẹ̀ parọ́ mọ́ra rẹ. Ṣùgbọ́n tó bá ti ṣe tán, pinnu lọ́kàn láti mọ ṣe, ọ̀nà àǹfààní láti gbà. Ṣùgbọ́n tó bá ti pinnu láti mọ ṣe, tètè kọ́kọ́ pinnu ná láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, nínú ìbẹ̀rù Ọlọ́run àti nínú ìlànà rẹ̀. Ìgbà yẹn ni kò tó wá gbà. Tó bá ti pinnu, kọ́kọ́ yà ṣàtúnṣe náà. So tó bá ti pinnu, àdúrà yẹn kì í ṣe titi ẹ o, kì í ṣe titi ẹ. So ìgbà tí ọ tó bá ti tàti mọ gbé nínú ìbẹ̀rù láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, ìgbà ló ti lè gbàdúrà. Ṣùgbọ́n kí o tó gbà, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nípa àwọn ìrìn àìnífẹ̀ẹ́, nípa àwọn ìrìn àìníbẹ̀rù rẹ, nípa àwọn ìrìn àìlè rìn ní ojú ọ̀nà rẹ tí mo ti rìn ojú pẹ́ ni. Mo bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kó wá bẹ̀rẹ̀ wá gbàdúrà yẹn nísìnyí wípé Olúwa, kó dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ àní òtítọ́ rẹ àti ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ ni. Ìjẹ́ pé kí ni ó fi mí lọ́kàn balẹ̀ wípé gbogbo àwọn ìbùkún wọ̀nyí àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ayé mi, ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín mi, mo sì jẹ́ ìjọba sí ní ẹ̀rí ayọ̀ lórí gbogbo àwọn ìlérí àti ọ̀rọ̀ ìbùkún wọ̀nyí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Pẹ̀lú ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, pẹ̀lú ìfẹ́ tó tayọ tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tí ṣe ìfẹ́ tó àdúró tí ò lẹ́tẹ̀ nínú ni. Àrídájú wà fún mi pé àní gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú pé ìbùkún òde fún mi ni, àní ìbùkún rẹ ó bẹ̀ ṣe ayé mi sẹ́, àní mo wọnú ìlérí àti májẹ̀mú ìbùkún yẹn lọ báyìí, àní mo jẹ́ tó bẹ̀ sí ní èrè ayọ̀, àní mo jẹ́ tó bẹ̀ sí pọ̀ ní ìgbéga rẹ. Ọlọ́run ayé Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbílẹ̀ àti mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà àní fún ìlérí ìbùkún rẹ̀, àní nínú ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6, àní 128 rẹ̀, wípé àní mo wọnú rẹ̀ lọ, àní tó bẹ̀ ṣe ọmọ mi lára nípa ìfẹ́ òtítọ́ rẹ̀ àti ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ ni, àní nípa rírìn nínú ìlànà rẹ̀ ni, àní láì ṣètò kankan ní Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn fún orúkọ rẹ. Mímọ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, èmi ò mọ̀ ká mọ́ fi irọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Nítorí pé kí ni Yorùbá sọ̀rọ̀, wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan lòótọ́ ọ̀rọ̀ bá. Ìjọ́ tó tọ̀rọ̀ bá bá yẹn, ẹni tó parọ́ yẹn, àbùkù ńlá, ìtìjú ńlá ní mọ́ já sí fún un. Lọ́fà táwọn kan fi máa ń sọ wípé kí ni ojú àgbà, ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre. Mẹ́kí ló tí ò fi yẹra fún nǹkan tó lè sọ ọ́ jẹ́ ni pé kí ni ẹ̀yìn àgbà ó sàn ju ojú àgbàre lọ. Ó sì better ni pé kí wọ́n sọ pé ojú àgbàre ló sọ kí wọ́n sọ pé ó dáa ju ẹ̀yìn àgbà lọ. Nítorí pé ìgbà tí èèyàn bá wà láyé ló yẹ kí wọ́n lè yẹ́yàn sí. Ẹ̀yin tí wọ́n bá yẹ́ sí, tí wọ́n ò bọlá fún, tí wọ́n ò ṣe lọ́ṣọ̀ọ́ nígbà tó wà láyé, tó bá kú tí wọ́n bá ń ṣe lọ́ṣọ̀ọ́, gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ, bàbá àti ìyá rẹ̀ ò fún wọn ní jíjẹ, ò fún wọn nígbà tí wọ́n wá kú tán, wọ́n pa màlúù ẹgbẹ̀rún, wọ́n pa màlúù ẹgbàá, igba, àmọye, orí burúkú ló ń ṣe. Orí burúkú gbà. Bẹ́ẹ̀ náà ni àní ẹni tí ó ṣe kí ni, tí ó jẹ́ pé kí ni, kò ṣe ohun tó yẹ tó kó ṣe, ó wá yíwọ́ tán ní ìsìn wá sọ pé kí ni, èmi ò lè purọ́ fún ọ wípé gbàdúrà wípé kí ni, o ti wọnú ìbùkún lọ. Níwọ̀n bá tó jẹ́ pé kí ni, o ò ṣetán láti máa gbé nínú ìfẹ́ òtítọ́. Gbọ́, irọ́ ló ń gbà. Kọ́kọ́ ronú pìwàdà náà láti kúrò nínú ìgbé ayé àìnífẹ̀ẹ́, ìgbé ayé àìníbẹ̀rù Ọlọ́run, ìgbé ayé ẹ̀bẹ̀rẹ̀ tí pé àìlè rìn nínú ìlànà tọlọ́run. Ọlọ́run sì ṣetán láti gbà ọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí, tó bá ṣetán àti ronú pìwàdà. Ìbùkún tí tó sọ pé àkàkalẹ̀ yìí tìrẹ ni, ṣùgbọ́n kọ́ Ọlọ́run ò lè fààyè gbà á. Ọ̀gbọ́n ni ó ní àlè sọ pé àlè wà nínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kó oore ọ̀fẹ́ mọ́ pọ̀ sí.
So máa rántí eléyìí gbogbo gbà. Ọlọ́run èsì ènìyàn tí ẹ pé yọmọ tí mọ́ ń fi gbá kan bọ̀ kan nínú àbí tí mọ́ ń gbàgbẹ́ tẹ́lẹ̀, Sátánì ni mọ́ ń ṣe yẹn o. Èmi ò lè kúrọ́ fún ọ, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ó pè mí kọ́ mọ fojú burúkú wò mí, kọ́ mọ rí mi gẹ́gẹ́ bí aláìda ju pé kí ni kí wọ́n mọ purọ́ fún ọ, kọ́ mọ pè mí ní èèyàn gidi. Tọ́wọ́ àdọ́là mọ̀ sọ pé sọ ẹ̀rí olórí burúkú àṣírọ́ nípa déjọ́sí. No, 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 no. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé kí ni níwọ̀nba agbára àti àǹfààní tí oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, wípé àní mo ń gbé nínú ìfẹ́ rẹ, mo sì ń gbé nínú ìbẹ̀rù rẹ, mo ń ṣe gbogbo nínú ìta, nínú ìtọ́, nínú ìlànà rẹ ṣe. Mo gbé ọ ga nítorí pé kí ni mo wọnú ìmájẹ̀mú ìlérí àti ìbùkún ni èyí tó wà nínú 21:28 ẹsẹ̀ 1 dé 6 orin Dáfídì. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà pọ̀ dandan ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀, ògo ni fún orúkọ rẹ. Wípé pẹ̀lú ìwọ̀nba oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ, àní pẹ̀lú ìwọ̀nba bí agbára mi ṣe mọ̀, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti nínú òtítọ́ àti òdodo, nínú ìbẹ̀rù rẹ, nínú ìlànà rẹ ni. Ó Olúwa, àní pẹ̀lú agbára rẹ, àní mo wọnú májẹ̀mú ni ìlérí àti ìbùkún àti ìgbéga àti iṣẹ́ oríire gbogbo ni èyí tó wà nínú orin Dáfídì 128 ẹsẹ̀ 1 dé 6. Bàbá, ògo ni fún ọmọ sọ wípé ṣe o, ẹ̀mí àìmọ̀ ọmọ sọ wípé ṣe o, pẹ̀lú ìfẹ́ tó ga tó tayọ látọ̀dọ̀ rẹ wá ní Olúwa, àní níwọ̀nba ìfẹ́ tí mo, níwọ̀nba agbára tí mo ní láti mọ gbé nínú ìfẹ́, àní nínú òtítọ́ àti nínú òdodo rẹ, àní nínú ìbẹ̀rù láti mọ ṣe onílànà rẹ ni. Mo gbé ọ ga wípé mi kò ká àní ojú gbogbo wọnú àní ìmúṣẹ ìlérí ẹ̀ gbogbo àwọn ìbùkún wọ̀nyí lọ tí wàá bá tó fi jọ lọ́nà, àní láti gúúsù, àní láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn wá, láti ibi gbogbo wá, àní mo bẹ̀rẹ̀ sí rí àwòrán tó ga tó tayọ, àwọn ìrànlọ́wọ́ tó tayọ tó lógo jùlọ, àti náà mú gbogbo àwọn ìlérí àti ìbùkún wọ̀nyí láti mú wá sínú ayé mi, láti mú wá sí ìmúṣẹ ayé mi, láti mú wá sí ìmúṣẹ inú iṣẹ́ ìṣe ọjọ́ mi ní gbogbo àwọn gbogbo ìjẹ́ pé ẹ̀rí ló kù mí kó tẹ̀wé jẹ́. Bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ tí ẹ̀rí bẹ́ẹ̀ mọ̀ yìí mọ̀ gbórúkọ ó ṣe. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kò bá dára kó gba òtítọ́ yìí láti mọ kún fún ìfẹ́, láti mọ gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́ àti òdodo tí ò mú àbùkù àti ẹ̀gàn kan dání. Ó sì rí wípé kí ni Ọlọ́run yìí ó dára ju tó lérò lọ, ó dára ju bó ṣe fojú sọ́nà lọ, ju bó ṣe ń wò lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé wípé gbogbo ìlérí ìbùkún ni nínú ìwé orin Dáfídì 128 ẹsẹ̀ 1 dé 6 ni ó wá sí ìmúṣẹ ní ayé mi ní gbogbo ọ̀nà pẹ̀lú ìfẹ́ tó ta tó lógo jùlọ, ìtọ́ tí wọ́n Ọlọ́run ní, tí Jésù Kristi ní ẹ̀ tí ó fi ṣe ẹ́ lọ́kàn ni. Àní gbogbo ògo, ògo tó tayọ ògo, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí tinú ọlá bọ́nà, nínú ìgbéga bọ́nà, nínú ògo bọ́nà ògo. Gbogbo ilẹ̀kùn ó tún wá ṣí fún mi ju àtiwá lọ. Mo bẹ̀rẹ̀ sí ní mú, mo bẹ̀rẹ̀ sí ní jèrè lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọ̀nà pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún tògo tògo ju àtiwá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ dàda ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Èmi yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan pẹ̀lú ìfẹ́ tó ga tó tayọ tó lè pé tó ní ìmọ̀ tó lógo jùlọ ni èyí tí ẹ̀yin fi jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan ni. Àní pẹ̀lú ìwọ̀nba agbára àti okun tí mo ní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìtọ́, nínú ìlànà rẹ ni. Bàbá, àní ro oko tó ṣe ní gbogbo ọ̀nà, àní láti ẹsẹ̀ 1 dé 6 128 yìí, ìwé Dáfídì yìí, àní ìwé wá sí ìmúṣẹ ní ayé mi, àní gbogbo ìlérí àti ìbùkún, àní ó wá sí ìmúṣẹ ní ayé mi nípasẹ̀ yìí, àní nípasẹ̀ ìlérí àti májẹ̀mú ìbùkún wọ̀nyí, àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè pé tó lè, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà ní gbogbo ọ̀nà. Wọ́n á dẹ tó ń pọ̀ ní ògo ní ọ̀tun ní ojoojúmọ́ ìjà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà, mo dẹ tó ń ta ní ògo ìjà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà, ní gbogbo àní mo bẹ̀rẹ̀ tó ń gba eré ẹ̀ lógo ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà, àní mo jí gbogbo rẹ̀ pátá ó wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó lè pé tó lè ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, àní gbogbo àwọn ilẹ̀kùn oore ògo tó ó tún wá sí ìmúṣẹ àti wá ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà tó ń pọ̀ sí, tó tún lékè, tó tún ṣàṣeyọrí ní ògo tó ga tó lè pé tó ní orúkọ Jésù. Ó ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo fún atóbi jù bàbá ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi mọ̀ báyà ọmọ ṣé o, títí ayé lè bí ọmọ tí mo gbórúkọ ìbà rẹ Ọlọ́run òtítọ́, ìbà rẹ olódodo, ìbà rẹ ọmọ ẹ̀yà mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, títí èmi ọmọ tí mo fògo forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Èmi ò rí ibi tí mo pé sí àbí tí mo dára sí níwájú ìwọ Ọlọ́run alààyè. So ìdí mọ̀ mi sọ pé kí ni bójú wò látòrí tèmi wá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run ayérayé, wọ Ọlọ́run olóore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò rí ibi tí mo pèsè, èmi ò rí ibi tí mo dára sí, èmi ò rí ibi tí mo yẹ sí. Àní bàbá, ohun kan tí mo ní sọ náà ni bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi ní gbogbo tí ń ṣàṣírí mi nù látòrí tèmi máa bójú wo látòkè bàbá, àìní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, sọ mi di mímọ́ ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, á sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti olùfẹ́ bàbá. Àní níwájú rẹ bàbá sì bẹ̀rẹ̀ ọ̀nà àti mo gbà pé àní kí ni mo fi pé, kí ni mo fi dára, kí ni mo fi ṣe, èmi ò rí ohun kan tí mo ń béèrè fún náà ní àánú. Bàbá, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, nítorí ògo àti ògo bàbá, dáríjì mi, sọ mi nínú ìfẹ́ rẹ̀ tọ́ka tó lọ ẹgbẹ́ tó ní ojú wọn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kí ọ kú oríire, ìwọ tó ti ronúpìwàdà láti kúrò nínú ìgbé ayé àìnífẹ̀ẹ́ àbí ẹ̀tàn àbí èké, àìníbẹ̀rù Ọlọ́run, àmọ́ lè rìn nínú ìlànà Ọlọ́run. Ìjẹ́ pé o ti bẹ̀rẹ̀ sí kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tí kò lẹ́tàn nínú. O sì bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run alààyè. O sì ti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nínú ìtọ́ni àti ìdarí àti ìlànà Ọlọ́run alààyè. Mo kí ọ kú oríire. Èyí ni mo sì fẹ́ kó fi ìtara gbàdúrà yìí. Àti ìwọ tẹ́ pé o ti wà nínú rẹ̀ tipẹ́tipẹ́ náà, èyí tí mo sì gbàgbọ́ pé nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, ò ní padà sẹ́yìn lálá lọ sínú ẹ̀ṣẹ̀ mọ́. Ó yá, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún Ọlọ́run ayérayé nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rè, èyí tí ṣẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rè, ìjọba gbogbo májẹ̀mú àti kò sí ìrùbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ọ̀yá, ní gbogbo gbàjútà tí wọ́n lọ, láti mọ̀ rí bí wọ́n ti mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi, kí jẹ́ mímọ́ pátápátá, àìní kí gbogbo ọjọ́ ayé mi kí bẹ́ jẹ́ ohun dùnnú, àwòkọ́ṣe rere, ohun àmúyangàn, ẹni bí ọkàn rẹ, ohun tí wọ́n lọ́wọ́ mọ̀ ẹni tí wọ́n mọ̀ lọ́wọ́ tí wọ́n mọ̀ fi sọ fọ́ rẹ̀ sọ ẹ̀ nígbà gbogbo, àìní rere fún ògo àti ìlógo rẹ, àìní gbogbo ọjọ́ ayé mi láì àti láláì gbogbo tó lè mọ jẹ́ ẹ̀sùn àwọn àkọsílẹ̀ mi gbogbo tá a kójọ nípa tèmi àti ẹni bẹ̀ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ àti gbogbo pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo agbára gbogbo pátá, ẹ̀yà kí wọ́n di ohun tí kò sí mọ́, àti kí wọ́n parun pátá, kí wọ́n di aláàgbá lórí ayé mi. Sátánì àtàrí kérékéré, ìjọba òkun gbogbo àti gbogbo agbára bí agbára gbogbo pátá, gbogbo wọn ju tàti wọn lọ, kí wọ́n tún wọnú ìgbèkùn ọgbọ́n àìnísàlẹ̀ tó tún ju tàti wọn lọ. Ìjẹ́ pé láì àti láì àti ìbá gbogbo ṣe tèmi, wọn gbọ́dọ̀ ní láǹfààní àti lè rántí wa mọ́ débi kí wọ́n sọ pé wọ́n lè gbé ìgbésẹ̀ bí kankan mọ́ nípa wa. Àní èmi gẹ́gẹ́ fúnra mi ni o, àní mọ́ fi gbogbo gbà wádìí mi kò sì mọ rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tí èṣe fẹ́ ọ̀rọ̀ tí òfògo fún ẹ tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí nínú ayé mi? Tipá ti kúkú ni, kì í ṣe pé ní abá mo fẹ́ mọkọ̀ mọ wú wọn dànù kó nu ayé mi, mọ fọwọ́ dànù kó nu ayé mi, kò sì mọ dáná sun wọn, kò sì mọ ju wọn torí tútù ayé mi, kò sì mọ jẹ́ mímọ́ fún ògo àti ògo, kò sì mọ jẹ́ tiwọ́ lọ́wọ́ àìní gbogbo ọ̀nà. Òmíràn tó tàbí rẹ̀, àní òun náà ní eléyìí wípé kí ni àìní gbogbo ọjọ́ ayé mi kébi kí n bẹ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dáa tó lágbára jùlọ fún ògo àti ògo rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìjẹ́ ọmọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ mọ kún fún èrè tó lógo jùlọ láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ, láti mọ fògo forúkọ rẹ̀ tó bẹ̀rẹ̀ bí pé kí ni orin ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wọn àyè ọmọ mi gbogbo orílẹ̀-èdè àgbáyé tí gbogbo ìjọba títà àti òkùnkùn yóò sì mọ wúlò ẹ̀ bẹ̀rẹ̀rẹ̀. Ètò tó wá dàbí rẹ̀ òun náà ni wípé kí ni Ọlọ́run àìní nínú jútà tí wọ́n á túbọ̀ dá mi láre, jẹ́ kí mo dà láre gbà kí mo dẹ̀ dà láre ní gbogbo ọ̀nà nínú gbogbo tí màá ṣe níwájú ènìyàn gbogbo níbikíbi tí wọ́n bá wà. Àní ìjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀ mọ́ lọ́wọ́, àní kí mọ̀ sí dẹ̀ntà nínú ìkẹyìn, kí mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ̀ tí kì bá ọkọ̀ lọ, àní tí ń wà lójú kan náà, àní gẹ́gẹ́ bí sábọ̀ tá a gbìn sójú rẹ̀ tí ń júwe ojú náà fún ọ, ṣùgbọ́n tí ń jẹ́ra síbi tá a gbìn sí. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́, ojú rẹ̀, ìyọ́nú àti àtìlẹ́yìn rẹ̀, bàbá, ìrànlọ́wọ́ rẹ̀, ìgbéga rẹ̀, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo yẹ kí túmọ̀ nígbà tí a ti máa lọ, kí sì mọ̀ pọ̀ ní ògo tuntun àti ìgbéga tuntun, àṣírí tuntun, gẹ́gẹ́ bí ọjọ́ sí ọ̀tun pẹ̀lú ògo tuntun lójú nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀rí rere tó lógo tó ga yìí kó tó àmọ́ jẹ́ tèmi ju àti wá lọ, ògo kó sì mọ̀ jẹ́ tèmi pápátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni ju tí àtẹ̀wá ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ní ẹ̀jẹ̀ mímọ́ ní ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tí kì í báyìí, tí kì í tí kì í tí àná, èyí tí kò lábàwọ́n kankan ni, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú àti kò sí májẹ̀mú tó lè borí, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ ìrúbọ, ìjẹ́ pé kò tún sí ìrúbọ àtúntún mẹ́ẹ̀ tó tún wúlò tó tún ní lárí kankan mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá, ẹ̀yà ọmọ ṣe ìrìbọmi àti mẹ́ẹ̀ tó fún mi rẹ̀ lóòrè lóòrè ju àtiwá lọ ní gbogbo láti mọ̀ ṣe ìrìbọmi rẹ̀ fún mi rẹ̀ ní òrè lóòrè ju àtiwá ní gbogbo tí wọ́n bá ti fi jọ ní Orúkọ Jésù Kristi. Àìrínú ìfẹ́ tó ga tó ga tó lè gbé tó bẹ̀ tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ bàbá ayá mọ̀ ṣe ìlú àti mẹ́fọ́ inú gbogbo inú ogun jẹ́. Àní gbogbo yàmì kí n jẹ́ mímọ́ níwájú Ọlọ́run alààyè. Àní fún ògo àti inú ògo rẹ̀ ṣe. Àní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ẹni bí ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ ẹni ọkàn ní gbogbo ọjọ́ ayé fún ògo àti inú ògo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí í ṣe àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ gbogbo ìta àkójọ nípa tèmi rẹ̀, àti ẹni ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ àti gbogbo agbára àti pípẹ́ àti gbogbo ìgbìmọ̀ padà gbogbo. Ya àní kí wọ́n dohun tí kò ṣe, àní kí wọ́n rúnra pápátá àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run láì àti láíláí. Àní Sátánì àtàrí kékeré ìjọba òkun gbogbo, ìgbèkùn gbogbo, gbogbo tí í ṣe ibi wá gbogbo, gbogbo tí ságbára búburú wá gbogbo, gbogbo tí àwọn ẹni bí ẹni búburú wá gbogbo, yá ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá kí wọ́n tún wọnú ìgbèkùn ọ̀gbun ànísàlẹ̀ èyí tó ju tàtẹ̀yìnwá lọ pátápátá. Àláì àti láì àní wọ́n gbọ́dọ̀ ní àǹfààní àti lè rántí àbí ohunkóhun kò ṣe mí. Débi wọ́n sọ pé wọ́n lè gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ láì dẹ́rẹ́ nípa wa tó fi jọ́ Ọlọ́run ni. Àní èmi gangan wá ní o, Olúwa tìpá tìkúùkù ṣe pé nọ́mbà fẹ́. Àní bọ́ wádìí mi kò sì mọ rídìí ayé mi ṣe. Àní bọ́ wádìí mi kò sì mọ rídìí ayé mi. Gbogbo tí ò fògo fún Ọlọ́run alààyè, gbogbo tí ò ṣe fẹ́rẹ̀ nínú ayé mi, gbogbo tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tó wà nínú ayé mi, tí gbogbo ya kó mọ fa tuntun gbogbo tí gbogbo, ya mọ fọdà tí gbogbo tí gbogbo, ya mọ fa tí gbogbo tí gbogbo, ya mọ fọdà tí gbogbo, ya kó sì mọ jó wọn tẹ́wí tó ọkọ̀ gbọdọ̀ ṣẹ́kù, bẹ́ẹ̀ ni ọkọ̀ gbọdọ̀ dáfọ́dà àti padà sọ ayé mi, ọkọ̀ tí gbọdọ̀ kù ní ayé mi láyé àti láyé orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára tó lágbára tó lógo jùlọ, èyí tí ẹnìkan ò lè pa, tí ẹnìkan ò lè bàjẹ́, tí ẹnìkan ò lè sọdọ̀ bú, èyí tí ẹnìkan ò lè sọdọ̀ kọ̀ọ̀kan. Ìjẹ́ pé ojoojúmọ́ ó mọ́lẹ̀ sí, ó sì ń gbòòrò sí, ó ti àgbà sí. Ìjẹ́ pé ojoojúmọ́ ó ń dùn sí, ó sì tuntun sí, ó sì ń funfun, ó tún dùn wò sí lójoojúmọ́, ó tún ṣe mú yangàn lójoojúmọ́ fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé àmọye gbà àwọn ènìyàn gba àwọn ènìyàn. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ kan àní wọ́n jẹ́ni tó kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, èyí tí ògo àti ìyànlá yóò sì máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo nínú ayé wọn. Èyí tó ní ọpẹ́ àtẹ̀rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wọn àní yóò sì mọ gbogbo orílẹ̀ àgbáyé tí gbogbo ìjọba sẹ́sẹ̀ àsìkò yóò sì mọ owó ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ ní gbogbo àdé òrèdóre ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, nípa ìrìbọmi ìwẹ̀ mímọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti wà lọ́wọ́ àti bẹ̀ ní ọ̀run. Ọ̀yá àtúbọ̀ dá mi láre, àtúbọ̀ dá mi láre, jẹ́ kí n mọ̀ ìdáláre gba, àní kí n mọ̀ pọ̀ ní ìdáláre rẹ ní gbogbo ọ̀rọ̀ nínú gbogbo tí wàá ṣe níwájú ènìyàn gbogbo àti gbogbo agbára tó fi jọ́lọ́run ayérayé ní orúkọ ti Jésù Kristi. Àìní ìjọba orúkọ má ṣe bọ́ sọ mi lọ́wọ́, àìkí má ṣe jẹ́ ìta ìrìn ìkẹyẹ, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àbí sábà tó ju ojú ọ̀nà ṣùgbọ́n tó wù tí kì í kúrò ojú kan tí ń jẹrà síbi tá a gbé sí láti mọ̀jú òṣojú ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, ìràtìlẹ́yìn àti ìgbéga rẹ, ọ̀nà rere àti tènìyàn gbogbo tí gbogbo agbára tó fi jẹ́ kí tó mọ rí wọn gbà ní ọ̀tún àti wà lọ nípa ìrìbọmi ìwẹ̀ mímọ́ tó rí wọn, àìjẹ́ kí tó mọ rí wọn gbà àti wà lọ ní gbogbo kí a tó mọ pọ̀ sí àìní ògo tuntun àti ebi aṣẹ́ ìṣàṣẹ́ àti gbogbo tèmi àìkí tó mọ pọ̀ sí ní ògo tuntun, ìgbéga tuntun, àṣẹ tuntun ní ògo tuntun, àìní ọ̀tún lọ́tún ojoojúmọ́ gẹ́gẹ́ bí àṣẹ àtagbọ́dọ̀ rẹ inú ọjọ́ èyí tó mú kọjọ́ kọ́ mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ní òwò ìrírí tó lógo tó àti mọ pọ̀ sí lójoojúmọ́ àní ìrírí rẹ̀ bí akótó àmọ́ lógo tó jà tí wọ́n lọ, kó tó mọ lógo tó ta ìjà tí wọ́n lọ, kó tó mọ lógo tó ta ìjà tí wọ́n lọ, kó tó mọ lógo tó ta ìjà tí wọ́n lọ ní gbogbo rà ní orí ọpọ́ òrìmí akótó àmọ́ pọ̀ sí ìjà tí wọ́n lọ, àìkébí tó mọ pọ̀ ní èrè tó lógo ìjà tí wọ́n ògo kó sì mọ jẹ́ ìbò jẹjẹrẹ òṣìṣẹ́ bàbá mi tó pé ìjẹbẹ ògo ní fúnkọ yìí fúnkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lódidi, mọ́ jò pẹ̀lú agbára tó ga tó tayọ jùlọ ní gbogbo ọ̀nà kí tún wá pọ̀ sí ní agbára, kí tún jẹ́ agbára ju àti wà nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní ìkáwọ́ Jésù Kristi ni, àti èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù Kristi ní tọ́lọ̀ fi jọ́nà ayérayé ni. Àti mọ́ gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, àti mọ́ ṣe gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run alààyè, àti mọ́ nínú ìlànà Ọlọ́run alààyè, àti kún fún ìfẹ́ òtítọ́ òdodo tí ò lẹ́tàn nínú, a kò gbọdọ̀ nira fún mi mọ́ láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tayọ tó lè gbé tó ní ojú kò dáka ojú kò sí ròyìn sẹ́yìn ya kóòlù mi kò sí mọ́ jòdòdè, kóòlù mi kò sí mọ́ jòdòdè, kóòlù mi kò sí mọ́ jòdòdè ju tàti wọn kí tún jẹ́ agbára kí tó pọ̀ sí ní agbára ju tàti wọn nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní ìkáwọ́ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù Kristi àti gbogbo agbára ìtọ́lọ̀ fi ń jọ́lọ́run àní ìjìnlẹ̀ ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní orúkọ Jésù Kristi. Ìyá kí tó wá kún fún ìfẹ́ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí kò nẹ́tẹ̀ kankan lójú àti wà lọ́sẹ̀ àyè kí tó wá kún fún àní okun àtagbára àyè láti mọ̀ sun gbogbo nínú bẹ̀rù nínú tọ́ nínú kọ́ nínú dáadáa nínú tọ̀tọ̀ ní ọ̀rọ̀ àti wà ní gbogbo ní orúkọ Jésù Kristi àti mọ̀ sun gbogbo nínú ìlànà Ọlọ́run kò tó gbọdọ̀ nira fún mi láì kó túbọ̀ já sírọ̀ fún ju àti wà lọ, àkó túbọ̀ já sírọ̀ fún ju àti wà lọ àti mọ̀ sun gbogbo nínú bẹ̀rù ọkọ̀ tó wà rọ̀ mílíọ̀nù ju àti wà ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ kónú mi dédé, mọ̀ jòdìdì, kónú mi dédé, àmọ̀ jòdìdì, kónú mi àmọ̀ jòdìdì tí gbogbo wa tó lè gbé tó lọ tó dákàwé tó dáfíjọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lódidi kó o sì mọ́ jò láì sí mi láṣàlẹ̀ ní gbogbo ọ̀nà. Ìfẹ́ òtítọ́ kó gba ọkàn mi nínú ìbẹ̀rù Ọlọ́run alààyè àní kí ti mọ́ ṣe gbogbo nínú ìlànà àti ọ̀nà kí ti mọ́ ṣe gbogbo.
Ìlérí ìbùkún ni láti ẹsẹ̀ 1 dé 6, 128 ni ẹ̀yà kọ́bẹ̀sì wá sí mú ṣe nu ayé mi láì mú ní àkàkọ́ dání. Àdúrà rẹ̀ náà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára ìtọ́ga tó tẹ́tẹ́ lè kónú mi ya mọ̀ jòdìdì, kónú mi mọ̀ jòdìdì, àti kónú mi mọ̀ jòdìdì ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà kónú mi kò sí mọ̀ jòdìdì ní gbogbo ọ̀nà, kónú mi kò sí mọ̀ jòdìdì àìní ọ̀tún kí tún jẹ́ agbára kí tó pọ̀ sí agbára àti wà lọ tí gbogbo agbára àtúkà àti ìtẹ̀mí wà ní látọ̀dọ̀ ló wà ní wa, àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú kú àtàjí Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run àní ìjìnlẹ̀ fẹ́ ológo agbára jùlọ ní orúkọ ti Jésù Kristi. Àìní ju àti wá àìkí tó wá kún fún ìfẹ́ òtọ́ dúró jojo tó tóbi jọ àìláì ní ẹ̀sẹ̀ àti kéréke nínú àìkí tó mọ sún gbogbo àìnínú ìfẹ́ tó ga tó lágbó tó lẹ́gbẹ́ tó lójú pẹ̀lú gbogbo ènìyàn gbogbo àìní àwùjọ gbogbo gbogbo àti ọ̀rọ̀ àìnípa agbára àti Ọlọ́run láàyè àìyé mi àìkó tó wá rọ̀ bílọ̀ láti mọ sún gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run àì ju àti wá lọ sí àìká tó wá rọ̀ bílọ̀ ju àti wá lọ àì láti mọ sún gbogbo nínú ìtọ́ni àti nínú ìlànà Ọlọ́run ju àti wá sí ní orúkọ Jésù ní ẹ̀mọ́ kóòdù mi ẹ̀yà mọ̀ jòdìdì kóòdù mi mọ̀ jòdìdì láti ẹsẹ̀ 1 dé 6 orin 128 orin Dáfídì ẹ̀yà gbogbo ìlérí àti ìbùkún mi ẹ̀yà kọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé, àìkọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé, àìkọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé, àìkọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé, kọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé, àìkọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé, kọ́ bẹ̀ ṣiṣẹ́ mọ́ mi lábàáyé ní orúkọ ti Jésù ṣe ògo yìí kó sì mọ̀ jẹ́ tó láyé ìdí ẹ̀mọ́ kóòdù mi ẹ̀yà mọ̀ jòdìdì kóòdù mi àmọ̀ jòdìdì kóòdù mi kó sì mọ̀ jòdìdì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ràn kọ́ọ̀nù mi lóde kò sí mọ́jọ tí gbogbo agbára àtòkè àtòrí tẹ̀mí mọ́ wa. Gbọ́, nígbà tí ó sọ pé ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù wa tó sì rí ní ìlànà rẹ̀ ni. Ohun tí ń sọ ni wípé kí ni ìrànlọ́wọ́, àwọn ìrànlọ́wọ́ láti gbogbo wa ó tọ̀ mọ́ rí gbà. Ìbùkún tí ń sọ yẹn, ìbùkún yẹn kì í wù nílẹ̀ báwọn. Àwọn ìrànlọ́wọ́ kan ni ó dìde tí yóò fi di alábùkún fún. Ọgbọ́n tá a sọ nípa Dáfídì ni Dáfídì à ń sì ran Dáfídì lọ́wọ́ títí tó fi di ó fi dàbí ogun Ọlọ́run. Solomon nǹkan ìta sọ pé òun ló ní ó jẹ́ oníbùkún jùlọ nípa àwọn ìrànlọ́wọ́ láti bí gbogbo wa ni. So àwọn tí ṣùgbọ́n gbogbo lè kó wọn gbogbo àwọn wọ̀nyí ìrànlọ́wọ́ yìí àkùlẹ̀ wo Abraham náà, ibikíbi tó bá dé ni wọ́n ṣe kíni ni wọ́n ń kó àwọn nǹkan fún, bí wọ́n ṣe ń kó ẹran fún, wọ́n ń kó ẹrúkùnrin ẹrúbìnrin fún lóríṣiríṣi láì jẹ́ pọ́ san ìpín ni. Nítorí pé kíni ìlérí ìbùkún Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Kí ló sì fà ìfẹ́ òtítọ́ tó ga tó lógo jùlọ tó ní nínú ayé rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́ọ̀nù mi lódìdí. Nítorí pé láì sí iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́ rọrùn láti jẹ́ni tó ní ìfẹ́ yẹn. Nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ní ìwà búburú àwọn ènìyàn tí wọ́n mọ́ tìyàn láti mọ̀ ṣun gbogbo dé wọ́n sọ pé kí ni àǹfààní pé ìfẹ́ tí mo ní, ṣùgbọ́n tí iná ẹ̀mí bá ń bẹ nínú ayé nínú ẹ̀ tí bá ń jò láìsí mi àṣà rẹ̀ ọ̀ ò ní ríran rí títa ayé, ò ní àwọn gbogbo yòókù òkùnkùn wọn mọ̀ ṣe iṣẹ́ nínú ayé, kò ní ní ọ lára, kò ní dí ọ lọ́wọ́ láti mọ̀ gbé nínú ìfẹ́ òtítọ́ àdòdó pẹ̀lú gbogbo ènìyàn. So fi ìtara gbàdúrà yẹn, mọ̀ ń sọ ìfọ̀n kí èrè kò lè bá a ṣe láti lè fi ìtara gbàdúrà yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kún ayé mi ṣe tí gbogbo agbára èyí tí ẹnikẹ́ni kò lè ròyìn rẹ̀ tán àbí dojúkọ àbí tako láti di lọ́wọ́ yà mo jò ní ayé mi ní àsìmẹ́sẹ̀ kí tó wá pọ̀ sí lágbára kí tó jágbá náà tún jà tí wá lọ nínú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àní ní ìfẹ́ tó ga tó tayọ jùlọ tí ò ní ẹ̀tàn kankan nínú tí kìí sú tí kìí rẹ̀ yá kí mọ pọ̀ sí lójoojúmọ́ ní ìbẹ̀rù Ọlọ́run, yá kí tó mọ ṣe gbogbo ní ìlànà ọ̀run kí tó mọ ṣe gbogbo láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, igun mẹ́rẹ̀ẹ̀gbẹ́ àwọn ọ̀rọ̀ tó ta tó lẹ́gbẹ́ tó lóbo tó lógo jùlọ tí ṣe tọ́lọ́run àlàyé kí bẹ̀rẹ̀ sí rí wọn bàbá láti mọ pọ̀ ní bùkún ìkí lè rí bùkún 128 ẹsẹ̀ kí ndé kan àkọ́bẹ̀ ṣiṣẹ́ láyé ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi sí Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú gbogbo agbára tó tayọ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lòdì wọ̀nyí èyí tí ẹnikẹ́ni ò lè ròyìn rẹ̀ tẹ́lẹ̀ kí o lè sọ nípa ìtẹ̀ tí ẹnikẹ́ni ò lè dín àbídáwọ̀ tí ò lè pa tí kò lè wáyé lálẹ́ ní orúkọ Jésù. Kọ́ọ̀lù mi kò sí mọ́jọ dídí, àní kọ́ọ̀lù mi kò sí mọ́jọ dídí, àní kọ́ọ̀lù mi kò sí mọ́jọ dídí ní ọ̀tún kí tó pọ̀ sí agbára kí tó dágbára nínú àtẹ̀wá nínú Ọlọ́run ju àtẹ̀wá ní gbogbo ọ̀nà, àní kí tó dágbára nínú Jésù àtẹ̀wá ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú kú àtàjẹ́ Jésù Kristi, tí gbogbo agbára àyè tó wà ní orúkọ Jésù Kristi, tí gbogbo Tó fi tó lọ́run ayé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àìdúdú lànà tó lọ́run àìkí tó àmì kí mo ṣe gbogbo ìjà tí wọ́n lọ, àìní fàtẹ́ kí tó àwọn ṣe gbogbo ìjà tí wọ́n lọ, àìkí tó akún fún ìfẹ́ tó ga tó ìjà tí wọ́n lọ sẹ́ àìláì pẹ̀lú gbogbo èdè sẹ́ àìkí tó àmọ́ ṣe gbogbo bẹ̀rù nínú tó ìjà tí wọ́n lọ, àní nípa agbára àti àṣẹ òkúra ní orúkọ Jésù. Àwọn ọ̀rọ̀ lọ́wọ́ tó ga tó lógo tó dẹ̀gbẹ́ tó dẹ̀ wọn láti fi gbogbo ẹ̀kíbẹ̀ sí rere gbà àì láti mọ mú gbogbo tí ṣe àwọn ìbùkún wọn ni láti ọ̀sẹ̀ kìíní àyíntẹ́ kẹfà 128 orin Dáfídì láti mọ mú àṣìmọ̀ṣọ́ ayé mi ọ̀yà kíbẹ̀ sí rí wọn gbọ́ báyìí. Àní àwọn ọ̀rọ̀ láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, láti fi gbogbo wádìí mẹ́rin gẹ́gẹ́ yé àìkíbẹ̀ sí rí wọn gbọ́ báyìí láti mọ mú gbogbo tí ṣe àní ìrè ìbùkún ni láti ẹsẹ̀ kìíní dé kẹfà 120 orin Dáfídì àti láti mọ mú àṣìmọ̀ṣọ́ ayé orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́nù mi ẹ̀yà mọ̀jọ́dé kọ́nù mi ẹ̀yà mọ̀jọ́dé akọ́nù mi kò sí mọ̀jọ́dé àìkí gbogbo lè láti gbogbo ẹ̀kọ́ bá wá àṣìmọ̀ṣọ́ mi kíbẹ̀ sí wọn kọ́ bẹ́ẹ̀ wá àṣìmọ̀ṣọ́ mi àìkíbẹ̀ sí gbà àwọn ọ̀rọ̀ láti gbogbo àṣìmọ̀ mú gbogbo àwọn ìlérí ìbùkún wá àṣìmọ̀ṣọ́ ayé mi ògo ìlàkóso mọ̀jọ́ tó láì tẹ́lẹ̀ yóò ṣe bàbá ìdẹ̀mọ̀ kọ́nù mi ẹ̀yà mọ̀jọ́dé kọ́nù mi ẹ̀yà mọ̀jọ́dé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó jò pẹ̀lú agbára ìtọ́tayọ tó lógo jùlọ nínú ayé mi ní gbogbo ọ̀nà, tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run atóbi jùlọ ni, tí gbogbo agbára tó wà ní ìkáwọ́ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ikú àtàjíǹde àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àní mo gba àwọn ìrànlọ́wọ́, mo sì tún gba àwọn ìrànlọ́wọ́ èyí tó lógo tó ga jù láti ibi gbogbo láti igun mẹ́rin àgbáláyé ayé wa. Gbogbo tí ń ṣe ìlérí ìbùkún ni nínú 128 ẹsẹ̀ kìíní dé ìkẹfà ni ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi ní gbogbo ọ̀nà. Ní ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ní ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, ní ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní títayọ mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Ìjẹ́ pé mo sì bẹ̀rẹ̀ sí ní ìpín nínú ìbùkún Solomon àti sísè Abraham báyìí látàkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi náà ṣe. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó tayọ tó gbólógo jọ tó lè gbé tó dùn tí kò náà tí kò náà tí kò àkọlù ròyìn ẹ̀sán. Bẹ́ẹ̀ ni mo tún jára agbára tó àti wọn nínú Ọlọ́run alààyè àìjú àti inú Jésù Kristi àti wọn lọ. Mo tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti inú Jésù àti wọn lọ. Ìdè mẹ́ta àní ó jòlú ayé mi ní àìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára àtúnkà tó tẹ̀lé àti ayé àtọ̀run tó bẹ ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú kó àti ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára àyè tó wà nínú orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí gbogbo agbára èyí tí àrí Ọlọ́run fi jọ́lọ́run ayé ológojo onífẹ̀ẹ́ jùlọ ni ní gbogbo ọ̀nà. Àní mo gba àwọn ọ̀nà lọ́tọ́ka tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn àní láti gbogbo wa mo tún wá ń gba àwọn ọ̀nà lọ́tọ́ka tó lógo tó lẹ́gbẹ́ láti gbogbo adigun mẹ́rin ẹgbẹ́ láyé sẹ́ èyí gbogbo tí ṣe ìrírí ìbùkún ni àní láti ẹ̀sìn kìí kẹfà ni àní ní tó ẹrú orí dàbí wá tó ṣe ni àní ó gbé wá sí mùsùlùmí láyé ní gbogbo náà, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mùsùlùmí ní gbogbo náà, ó bẹ̀rẹ̀ sí wá sí mùsùlùmí ní gbogbo náà, àní ìgbéga tó kọjọ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ṣeré, nínú ògo tó àti èmi àti ẹ̀ṣẹ̀ àṣẹ àní mo kojú ṣe àní ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lójoojúmọ́, àní nínú ògo tó àní ìrìn gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mùsùlùmí fún gbogbo wa, nínú ògo tó àní gbogbo ilẹ̀ kọ́ rẹ̀ gbogbo ilẹ̀ kọ́ ó tó wá sí mùsùlùmí àti wá lọ, àní mo bẹ̀rẹ̀ sí tó ń ta nínú ògo, mo dẹ̀ tó ń pọ̀ nínú ògo, àní mo tó ń gbẹ nínú ògo, mo dẹ̀ tó ń tì nọ́lá bóná ní gbẹ̀gà bóga ní ṣèrè bọ́ ṣe ní ìbùkún bọ́ ní òkun, mo dẹ̀ jẹ́ pé òun rere gbogbo tó lògùn àní ó bẹ̀rẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ògo jẹ́ tẹ́lẹ̀ yóò sì mọ̀ jẹ́ tán láì tẹ́lẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ ọkọ̀ ayé mi ó ń jò dédé, ọkọ̀ ayé mi ó ń jò dédé, àní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àní mo tayọ, mo pọ̀ ní ògo, mo ń gbé ní ògo, mo ń sì pọ̀ sí ògo, pé ìsúnmọ́ pọ̀ ní ògo nígbà gbogbo, nígbà tí gbogbo ògo yẹn ó jẹ́ tán yóò sì mọ̀ jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ Ọlọ́run àyè kún ayé mi, ó ń jò lódidi, ó kún ayé mi, ó ń jò lódidi tí gbogbo agbára tó ga tó tayọ tó lè gbé tó lòdì wọn. Mo wá tún wá jára agbára, mo tó pọ̀ sí ní agbára ní ọjà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà. Mo di àpáta jìgbòlù iná àtàjọ rorò èyí tó ń kọlù tó lọ́rùn tó ń jóná pápátá nínú nípa tí gbogbo agbára yàtọ̀ wà níkàwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú ikú àtàjẹ́ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Kò sí ìdádúró àbí ìjọ̀rọ̀ àbí ìdìnnà kankan fún mi. Èyíkéyìí tó bá dọ̀ báyìí, kíkọlù ó di kíkọlù, lílọ̀ ló di lílọ̀, jíjọ́run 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 tẹ́rù fún mi. Èyíkéyìí tó bá kọlù ó di fífọ́ tó là ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ta tó lògòjọ ó kún ayé mi, ó sì ń jó lódìdí, tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò dóbọ̀, tí kò ní àkàbẹ̀, tí kò ní àfijọ́ ni. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára, mo tún ta ní agbára sí, mo tún gbìyànjú ní agbára sí nínú Ọlọ́run àti nínú Jésù àti Ọlọ́run, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, gbogbo agbára èyí tó wà nínú ikú àtàjẹ́ àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti orúkọ Jésù Kristi tọ́lọ̀ fi jọ̀rọ̀ ayérayé ni ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta jìgbòlù èyí tí ń kọlù, èyí tí ń lọ lù, èyí tí ń lọ lùlù, àní mo di dáta tó ń jọrùn tóru tóru. Èyíkéyìí tó bá tó kọlù gbẹgbẹ àní ó di fífọ́.
Tún láì dáṣọ kankan, àìláta kòkòrò, àìní kò sí ìyọnu àdúrà àbíjú àbíjú àtakò fún láti mọ̀ sí láti mọ̀ ìgbèrú ògo, àìní gbogbo ọ̀nà, àìní gbogbo ẹ̀ṣẹ̀ àwòrán tó ga tó lògò jọ àgbà àbíjọba àbí gbìmọ̀ yóò kó tó àtúntìdí ìyọnu àbíjọ, àìní ojú kíkọlù, ojú lílọ̀ lòló, ojú tó torí fún mi, èyí tó bá kọlù ẹ̀kọ́ ojú fífọ́ tó láì dáṣọ kan ní orúkọ Jésù Kristi. Ìjọba ìdí mọ̀ kọ́ ayé mi, àìní èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni, àìní gbọ́ ajé àpáta jìgbòlù èyí ní àtàjọrò èyí tí ń kọlù, èyí tí ń lọ lójú jòrò tó fi èyí pé èyí tó akọlù ojú fọ́ tuntun láti láì dáṣọ kankan, ìdàdúrà àbíjọ kò sí fún mi láì tẹ̀lé nígbà tí gbogbo ògo sì jẹ́ sọ́lọ́ yóò sì mọ jẹ́ sọ́lọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi ti gbogbo agbára tó ta tó lógo jọ tí kò ṣe é ròyìn tán. Ó wá ń jònú ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àníṣe ìròyìn tó àfojúbà ní gbogbo ọ̀nà mo tún pọ̀ sí, mo tún wá jágba nínú ìjọ àtẹ̀wá lọ. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, tí gbogbo agbára ayé àti ọ̀run ni. Èyí tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, tó wà nínú orúkọ Jésù Kristi ni, èyí tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ayé rẹ̀ atóbi jù ológo jùlọ ni. Ní gbogbo ọ̀nà àti ẹ̀ bá ti gbójú ti tèmi, àdí akìyọlẹ́nu, akìnira, akìgbógun ti, àkìrobísí, àkìdítẹ̀mọ́, àkìnílára, àkìdélọ́nà láti ṣe níbi. Èyíkéyìí agbára kábà ìjọba tó bá ẹni yòówù kó wù kó tó bá gbégbèsè tó gbèrò lásán, àní nípa ibi kan nípa ti tèmi, lójijì ikú ọ̀yá ó bẹ̀rẹ̀ sí gbé mi, àní lójijì àní ó bẹ̀rẹ̀ sí gbé dànù, lójijì àjòhun tí ó wà tí ó wọ gbọ́dọ̀ tó ṣègbè dànù pátá àti òun àti gbogbo rẹ̀ pátá, gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyè, ó kún ayé mi tí gbogbo agbára tó ga tó lógo tó lè gbé tó lógo tí kò ní àkàwé tó dàbí jọ, ó ń jò tàṣí tàṣí agbára tó ga jùlọ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi náà lẹ́sẹ̀. Àìní gbogbo ọ̀nà, àìní wá jábọ̀ di ẹ̀rù èyí tó gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó gbé jìnnìjìnnì gbogbo mi tí gbogbo agbára àtòkè àtòrí tẹ̀mí mú wà ní èyí tí ayé yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀, àyè tí gbogbo agbára èyí tó wà nínú ikú àtàjẹ Jésù Kristi rẹ̀, àyè tí gbogbo agbára àyè tí ayé yàtọ̀ tó wà nínú orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, àyè tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run rẹ̀, àyè nípa èmi nínú Jésù Kristi, àní mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo ní orúkọ Jésù Kristi náà láti ní àní kò sí ìyọnu àbí ní àbíjọba àbí àkọ́ fún mi mọ́ àti fún mi àti mo ṣiṣẹ́ tèmi. Ẹnikẹ́ni agbára ìkọ́ ìjọba yóò kó tó bá tún dìde ogun ogun àbí àtọ́ tó ṣèṣì gbèrò lásán, àní ní orúkọ Jésù, àdá ti gbé ogun mìíràn dìde ni àbí di ìyọnu kan fún mi mọ́nà, àní lójijì ikú àmúkúrò ayé, àní lójijì àní apá lójijì, àní lójijì àní aṣègbè lójijì, àní lójijì ikú àmúwọ́kúrò ayé sẹ́, àní tí gbogbo tí gbogbo, àní lójijì àní agbẹ́dà tí gbogbo tí gbogbo, àní lójijì àní awọgbó láti ṣègbè tí gbogbo tó àti òun àti gbogbo rẹ̀ àti gbogbo àti gbogbo àwọn ẹgbẹ́ àwọn fọ́ṣọ́ wọn pátá ní orúkọ ti Jésù Kristi. Èyí tó pé gbogbo ogun tí yóò ti mọ̀ jẹ́ tó àti lára àyídẹ́ mọ́ kọ́ ayé mi ó jò lè ní gbogbo rẹ̀ àti ẹ̀mọ́ gbogbo ṣe ajé àkíyọ́ lẹ́nu àkíní àkí gbogbo àkí lóbi àkí tẹ̀ mọ́ èyíkéyìí tó bá ṣe ti ro lásán àyè nípa ti bí gbogbo nípa tèmi ikú àyè ọmọ kúrò ayé lójijì, àyè lójijì àní àgbẹ̀dànù, àyè lójijì àwọn ògbà àṣìṣe pátá ní gbogbo ọ̀nà ògo ṣe tó yóò sì mọ̀ jẹ́ tó láì àti lára ìsọ pé kíni àyè èmi nínú Jésù Kristi àní mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo pátá nígbà tí gbogbo ṣe jẹ́ tó lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayọ̀, ó kan ayé mi lọ́pọ̀lọpọ̀ lójijì tó bẹ́ẹ̀ tí kò ròyìn ìròyìn tó àfojúbà ní gbogbo ọ̀nà. Ó wá ń jò láì sinmi àti ní àṣálẹ́ pẹ̀lú agbára ọ̀tun lójoojúmọ́. Mo á tún pọ̀ sí lágbára, mo tún jágbára ní ọ̀tun nínú Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Àní pẹ̀lú agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, pẹ̀lú gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, tó wà nínú orúkọ rẹ̀ ni, àti gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ológo tó ní gbogbo ògo ni. Ìtorí pé Ọlọ́run tí ó lóòótọ́ àdúró sí gbogbo ọ̀rọ̀ rẹ̀, gbogbo tí ṣe ògo mi mo gbà padà, gbogbo tí ṣe ògo mi ó tẹ̀ mí lọ́wọ́ padà, gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àwọn ìpín mi tá ti gbéṣẹ́ lọ́jọ́ tí pé ní gbogbo ẹ̀ ó di dá padà fún tètè, gbogbo ọwọ́ àti ẹsẹ̀ tá gbélé ni ọ̀yà ó gbé dànù, á gé wọn dànù pápátá láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe àwọn ògo tó yẹ kí àwọn ará ìgbàanì nínú àwọn ìran mi tó yẹ kí wọ́n lè tí wọ́n lè tí wọ́n fi kú ni, ìtọ́ jẹ́ ògo mi gbogbo pátá àti gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ pẹ̀lú ìlérí májẹ̀mú ìbùkún ni láti ẹsẹ̀ 1 dé 6 ìwà 28 orin Dáfídì ni ìyá gbogbo ẹ̀ ọbẹ̀ sì di lò fún mi láì mú ní àkàkọ́ dání, láì sí wàhálà kankan dání, láì sí olórin kankan nígbà tí ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tọ́ta tó lògùn tó lẹ́gbẹ́ tí kò tó lè tó nù káyọ̀ tí kò náà kàwé jù ó kàn ayé mi, ó ń jò lódìdí Ní ọ̀tún ní ọ̀tún ju àtìwá, àní ó ń jò lódìdí ní ọ̀tún lòtí pẹ̀lú agbára tí ẹnikẹ́ni ò lè dojúkọ wojú wò àbí síjú wò láti bàjẹ́, láti dojúkọ, láti ṣe níbi. Ó ń jò ní ọ̀tún lòdì ní orúkọ ti Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà, àní mo tún pọ̀ sí lágbára, mo tún jápa ní ọ̀tún ní Ọlọ́run àti nínú Jésù Kristi àti wọn lọ, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi ń jọ́lọ́run ológo tó ní gbogbo tó máa wo tí kì í gbógun ẹgbẹ́ tó ti gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ ni. Àní gbogbo tí í ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi wáyà gbogbo, àní tí a ti lọ, tí a ti gbé lọ, tí a ti gbé lọ, tí a ti gbé ní, àní gbogbo ó jẹ́ padà fún mi, ó sì bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ni. Àní bẹ́ẹ̀ ni gbogbo ìtúnṣe tó mi àti gbé tí a ti gbọ́wọ́ lé ni, àní gbogbo ẹ̀ pátá ó jẹ́ padà fún tẹ̀lé tẹ̀lé lákòóso mi kan sẹ̀ ìtọ́pọ̀ ọwọ́ àtàwọn ẹṣin àní ó ti gbé dànù àti gé wọn pátá àti gbogbo, àní gbogbo àwọn ògo ni èyí tí ó yẹ kí àwọn ọ̀ràn nínú àwọn ọ̀ràn ìgbàanì nínú àwọn ọ̀ràn mi tó yẹ kí wúlò tí mo lò ní pápátá gbogbo àìtọ́jú ògo mi àní wẹ̀ ó ti gbà fún pátá nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè, àní pẹ̀lú ìlérí ìmúṣẹ ni, àní ẹsẹ̀ 1 dé 6, àní orí 128 orin Dáfídì ni, ní orúkọ Jésù ẹgbẹ́ ọbẹ̀ sì jílò fún mi láì múra kan ní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àní gbogbo ọbẹ̀ sì jílò fún pátá ní orúkọ Jésù Kristi, àní gbogbo ọbẹ̀ sì jílò fún pátá láì múra kan dání, àní pẹ̀lú agbára yìí tó wà nínú ìlérí ìbùkún rẹ̀, àní nínú orin Dáfídì 128 ẹsẹ̀ 1 dé 6 ní orúkọ ìgbà ọbẹ̀ sì jílò fún nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí gígùn láì múra kan dání, àní ògo mi pápá, àní gbogbo ó di tẹ̀ mí lọ́wọ́ pátá, ògo pátá, gbogbo pátá, ògo pátá, ògo tẹ̀ mí lọ́wọ́, ògo pátá, ògo tẹ̀ mí lọ́wọ́ pátá, ó bẹ̀ sì jílò fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára láì múra kan, láì sí ìdààmú kankan, láì sí ìdíwọ́ kankan, ògo sì Jésù, ó sì mọ Jésù láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Òṣè bàbá mi mọ́tò pé ìṣeré bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Iná ẹ̀mí àti agbára yẹn ó ń jò ní ayé mi ní àsìmí ní àṣálẹ́. Wọ́n á tún pọ̀ sí ní agbára. Mo tún jẹ́ agbára ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Tí gbogbo agbára ìtọ́ta tó lógo jùlọ ayé àtọ̀run tó wà níkàáwọ́ tí Jésù fi jẹ́ àní ẹni tí a gbéga gidi ju àwọn ọ̀run lọ. Àti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde rẹ̀ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ tí a fi ń pè orúkọ Jésù Kristi ni, èyí tó wà àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí tó wà nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ ni. Ní gbogbo ọ̀nà ìkórè tó ga tó tayọ tó lógo jùlọ tó lè gbé tó lè wọ̀ tó kún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orin gbogbo, mo bẹ̀ sí kó wọn báyìí ní àìnító àìníṣẹ́kù àpò tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà láì mú ní àkàkọ́ dání nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe ògo tójú ò rí tí etí ò gbọ́ tẹ́nu ò rò rí ni, àní èmi bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Gbogbo tí ń ṣe àwọn ògo tí wọn ò fààyè gba àwọn ọmọ àwọn àyànfẹ́ láti lè rí lò nínú àwọn ọ̀ràn mi ni. Gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo àìbẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ògo. Bẹ́ẹ̀ ni àwọn oríire, àwọn ìgbéga, àwọn àṣírí gbogbo pátá èmi kan yóò ó bẹ̀rẹ̀ sí dọ̀bí láti mọ̀ sí báyìí. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú àwọn ìṣeré àti ògo mi àti ìkórè mi ni. Ìjẹ́ pé ayé tí wọ́n náà gba ìyípadà rere, wọ́n sì kún fẹ́rẹ̀ tó lógo jùlọ àtòrìn àti oore pẹ̀lú ojoojúmọ́ sí Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tó ó kún ayé mi, ó sì ń jó dìde, ó kún ayé mi, ó ń jó dìde, ó kún ayé mi, ó ń jó dìde. Láìsí mẹ́ta ní gbogbo ọ̀nà mo tún wá pọ̀ sí ní agbára àtàṣe àti bísí àtẹ̀gbọ́n àti wá lọ. Àìlóyún Jésù àti nínú Ọlọ́run alààyè tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi tó lógo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó tá fi gbéga gidi tá fi fún ní orúkọ tó gbogbo orúkọ ni, àti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ Jésù, àti gbogbo agbára tó fi ń jọ́lọ́run ayẹyẹ ológo tó agbára jùlọ ni. Gbogbo tí ń ṣe àní ìkórè ayọ̀ ìtọ́ka tó lẹ́gbẹ̀ẹ́ tó lọ àní àìnító àìṣẹ́kù àdẹ́kù àní ọbẹ̀ sì ti kó fún mi. Ìkórè tó pọ̀ pọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oríire gbogbo, ìgbéga gbogbo, àṣírí gbogbo, àní pẹ̀lú agbára àti àṣẹ àti májẹ̀mú èyí tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, àyè tó wà nínú orúkọ, àyè tó wà nínú ìlérí ìbùkún rẹ̀, ẹsẹ̀ 1 dé 6 orin Dáfídì 128 rẹ̀, àní kórè àtọ́ka tó pọ̀lọpọ̀ èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀ gbogbo, àìní sọ àdìgbò àìsẹ́kù àìnító àìṣẹ́kù àdẹ́kù rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kó wọn tó bẹ̀rẹ̀ sí pé àyè kò sí láti gbà, ànító àìníṣẹ́kù àdẹ́kù àti àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà ní orúkọ tí Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ògo tó jòrè títẹ̀ gbẹ́tẹ̀ lòrò rí sẹ́, àní èmi bẹ̀rẹ̀ sí rí gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè nínú àwọn ọ̀rọ̀ mi gbogbo tí ń ṣe àwọn ògo èyí tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ láti mọ rí lónìí, èmi kẹ̀yìn àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ rí wọn lò nípa iná ẹ̀mí mímọ́ àtàgbọ́ Ọlọ́run àti gbogbo agbára tó yẹ tó wà níkàáwọ́ Jésù Kristi lọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe àwọn oríire, àwọn ìbùkún, àwọn ìgbéga, àwọn àṣẹ tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ láti mọ nínú àwọn ọ̀rọ̀ mi ṣe, àní gbogbo àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ ṣe gbogbo ẹ̀ ní orúkọ Jésù láì múra kan dání nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí àti agbára àtàgbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run láì ní ìdílé àìdíwọ́ àbí ìnira kan ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè, àní pẹ̀lú agbára Àìmúṣẹ gbogbo tí ṣe ìrírí ìbùkún láti ẹsẹ̀ 1 dé 6, 128 ní orúkọ tí Jésù Kristi. Àìtọ́bẹ̀ débi wípé kéde àmọye gba àwọn òde náà gba ní igun mẹ́rin àgbáyé ayé, àìwọ́n bẹ̀ sí jàǹfààní nínú àwọn kórè ayọ̀ mi, èyí tí tàyè tí wọ́n náà gba yípadà rere, èyí tí wọ́n sì wọnú ẹ̀rí tó lógo tó ga jùlọ, ìjẹ́ pé orí ọpẹ́, orí yìí ó ń gba ẹnu ẹnìkọ̀ọ̀kan wọn lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ pé gbogbo ayé mì tìtì àní fún ògo àti ìlógo Ọlọ́run àti ìjọba kò sí ìwé ọ̀pọ̀ ní orúkọ Jésù Kristi. Ògo ni fún alókọ̀ rẹ̀ bàbá mi tó pè é òṣìṣẹ́ bàbá fún àṣìṣe ìwọ̀n inú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àní a kọ́ wípé kí ni ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Olúwa, láti ẹsẹ̀ 1 dé 6, ìrírí ìbùkún ni, òtítọ́ àti òdodo sì ni ọ̀rọ̀ rẹ ni mo ṣe gbóhùn sókè. Bàbá, èmi ti pinnu láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, láti mọ gbé nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo nínú ìbẹ̀rù, nínú ìlànà rẹ o. Ọ̀yá, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù, yá fi dì mí ní àmúra pápátá gbogbo gbogbo náà, yá fi dì mí ní àmúra agbára ní ọ̀pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí láti ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì, yá kó bẹ̀ sí farahàn nínú ayé mi, kó bẹ̀ sí farahàn nínú iṣẹ́ mi, kó bẹ̀ sí farahàn nínú iṣẹ́ ọjọ́ mi. Ògo kó sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè ní gbogbo àyíké mọ́ kún fún ẹ̀rí tó lógo tó ga tó dẹ̀ tó ní òdiwọ̀n ní orúkọ tí gbogbo agbára tó fi hàn ní orúkọ ti Jésù Kristi. Níbikíbi yòówù kó wù kó jẹ́ lọ́nà jàbí nítòsí ni àbá ti ń gbúrò mi àbí táwọn gbúrò gbogbo tí ṣe ti tèmi sẹ́, gbogbo tí ṣọba Sátánì àti òkun àti gbogbo àwọn ẹni búburú pátá gbogbo, ya eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí náà ní ìlọ́po méje, ìyá kún bẹ̀ sí ní sábà yìí tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Àti láì àti láíláí àti èmi àti gbogbo tí ṣe tèmi, adi akiyọlẹ́nu, akinilára, akigbókùtà, akiṣe níbi. Ẹnikẹ́ni èyí tó bá tún gbèrò lásán láti gbégbé iṣẹ́ ibi kankan nípa tàbí kò sí tèmi, ó yá kó gbé dà lójijì, ikú kó mú kúrò lójijì, àní kó parun lójijì, tí gbogbo àti ohun àti rẹ̀ àti gbogbo àwọn ẹgbẹ́ àti pẹ́pẹ́ àti sọ àti gbogbo agbára rẹ̀ àti gbogbo àwọn ẹ̀mí wà gbogbo pátá, àní láì àti láíláí àti èmi àti gbogbo ṣe mi, ọ̀yá kájẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì ní báyọ̀ láti mọ orúkọ lógo, láti mọ gborúkọ ga fún àwọn àṣeyọrí tó ga tó lògùn tó tẹ́lẹ̀ pé tó lòdì wọn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ Ọlọ́run tó wọlé òdodo, ìwọ tó gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, àìní tó gbogbo agbára yàtọ̀ bẹ́ẹ̀ ọ̀bẹ níkàwọ́ rẹ ni mo ṣe ń gbọ́ òrùn sókè lẹ́ẹ̀kan sí pé Olúwa, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé ga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ tó lápapọ̀ ni, ọ̀yá tó bá fi dì mí ní àmúre ju tàtí wọn lọ, ọ̀yá tó bá fi dì mí ní àmúre ju àti wọn lọ, ọ̀yá tó bá fi dì mí ní àmúre ju àti wọn lọ. Àní ní àtàkùn ní orúkọ tí Jésù rẹ ṣe ètò pé wọ́n gbé ọ̀rọ̀ ga ju gbogbo tó sì di gbogbo ọ̀rọ̀ rẹ ṣe gẹ́gẹ́ bí a ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé Dáfídì 28 ẹsẹ̀ 1 dé 6 yìí, ọ̀yá kó bẹ̀ sí wá sí ìmúṣẹ ayé mi, ọ̀yá kó bẹ̀ sí fa àwọn ayé mi nínú iṣẹ́ ìṣoṣo ìjọba, ọ̀yá kó bẹ̀ sí wá sí ìmúṣẹ ṣe, ọ̀yá kó bẹ̀ sí wá fa àwọn ṣe. Àní gbogbo àṣẹ àtagbára ọ̀rọ̀ ìbùkún rẹ̀, àní nínú orin Dáfídì, àní ẹsẹ̀ 1 dé 6 yìí, 128 ni bàbá, àní kó sọ kó bẹ̀ sí fa àwọn ayé mi, àkó bẹ̀ sí wá sí ìmúṣẹ ayé mi. Àní iṣẹ́ ìṣoṣo ìjọba, ọ̀yá kó bẹ̀ sí fara hàn, àkó bẹ̀ sí wá sí ìmúṣẹ ògo ìyá kó sì bẹ̀ jẹ́jẹ́ ẹ̀rí tó lògò, kó bẹ̀ sí jẹ́ nípa agbára láti àkó láti sọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní níbi gbogbo níbikíbi yòówù kó wù kó jẹ́, àìdá àti lè mọ gbúrò mi, àdúgbò gbogbo ti ṣe tèmi, gbogbo ti ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo ti ṣe ìjọba òkú wa, gbogbo ẹ̀yà àní eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí nú, eré àṣà sàpánu, ẹ̀yà ní ìlọ́po ẹ̀yà kó bẹ̀ sí sáà tó láti fi ẹ̀mí pé wọ́n yóò náà kan wọ́n ìsàdánà méje. Ọ̀yà àní gbogbo bí kíbi láti wọ́n gbúrò bá gbogbo ti tèmi sẹ́, gbogbo àwọn tí ìjọba òkú kan àti Sátánì àtàrí kéré àti gbogbo ẹbí wa gbogbo ní ìlọ́po méje, àìkó bẹ̀ sí sá eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sàpánu, eré àṣà sọ ẹgbẹ́ nù, eré àṣà sọ ẹ̀sẹ̀ àtàpàdà torí ní orúkọ tí Jésù Kristi. Àní láì àti láì àti bẹ́ẹ̀ tí mo ń ṣe tèmi sẹ́, ayé akiyọ́lá akíní akígbókùtà akílóbísà akíjítẹ̀ mọ́ èyíkéyìí agbára ẹnikẹ́ni ó kò kó jẹ́ àìtọ́ bá gbèrò lásán nípa ìbí aburú kò ní mi lójijì, ẹ̀yà àìkọ́ gbé dànù, àì lójijì ikú kò mú kó láì lójijì, àìkọ́ wọgbó kó sì ṣe gbọ́ pátá, àìkọ́ parun òun àti gbogbo rẹ̀ àti gbogbo agbára àti gbogbo pẹ́pẹ́ àti gbogbo àwọn gbogbo àlùfọ́sọ pẹ̀lú orúkọ tí Jésù Kristi. Mọ̀ ní láti àkókò ìlọba bọ̀ mẹ̀mí mímọ́, àní láì àti láì àní èmi àti gbogbo ṣe tèmi àti ẹni tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ní báyọ̀ ṣe, àti ẹni tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì báyọ̀, àní láti mọ gbé orúkọ rẹ̀ ga, láti mọ yorùbá gògó fún àwọn àṣeyọrí tó ga tó lògo jùlọ, fún àwọn ìgbéga tó ga tó lògo jùlọ, fún àwọn àlùyọ tó ga tó lògo jùlọ, àní fún àwọn ànítọ́ ìṣẹ́ka ní àpò ẹ̀ṣọ́ oríire lọ́pọ̀lọpọ̀ àtàwọn òbùkún jaburata lẹ́pẹ̀rẹ́ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò sí ròyìn tí kò sí lókà tí kò lẹ́gbẹ̀ẹ́ ògo kó sì mọ̀ jẹ́ tọ́ bójútó òṣìṣẹ́ bàbá ìmọ̀ tó kú ọgbàdúrà ògo ní forúkọ nípò òṣìṣẹ́ àṣepẹ́ yìí nínú tètè dèdí ti di ògo ní forúkọ tẹ́lẹ̀ mìíràn yìí máa gbórúkọ ẹ̀yà lórúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, Ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì. Ó yá, kó farahàn nínú ayé mi ní gbogbo ọ̀nà, kí gbogbo ojú ó rí, kí gbogbo ayé kó sì bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ wípé kí ni, lóòótọ́ àti lódodo, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá Ẹ̀mí Mímọ́, nínú ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú, ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ẹsẹ̀ 1 dé 6, 128 ni, àní ọ̀rọ̀ agbára rẹ̀ tó ti wà nínú rẹ̀, ó yá, àní kó wá sí ìmúṣẹ ní ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ mi, àní kó bẹ̀rẹ̀ sí farahàn nínú iṣẹ́ ìyọjọ́ mi, àní kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ìdílé mi ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí tó lógo yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní kí gbogbo ojú ọ̀run bẹ̀rẹ̀ sí ní rí, àní títóbi àti láti ìyanu àti agbára rẹ̀ ní rere sẹ́nu ayé mi àti nínú gbogbo ìṣe tèmi pátá, àní kí gbogbo ahọ́n kó sì bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ wípé kí ni, àní lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ògo yìí kó sì máa jẹ́ bó ti jẹ́. O ṣé Bàbá mi tó pé ṣèyí tí wá sí ìmúṣẹ bẹ́ẹ̀. A gbàdúrà. Ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àní gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì ni. Ọlọ́run, ó yá, kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi, nínú gbogbo tí tèmi pátápátá. Gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn kẹlẹ̀kùn orí kó ṣí fún pátápátá. Débẹ̀ débi wípé kí ni, àní gbogbo ojú ó máa rí mi, gbogbo etí ó sì máa gbọ́ ròyìn nípa títóbi àtagbára nínú ayé mi, gẹ́gẹ́ bí wọ́n ti gbọ́ ti Obedi-Edomu, àní ògo ìyìn yóò sì máa jẹ́ tìwọ Ọlọ́run pátá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ahọ́n wọ́n sì máa jẹ́wọ́ wípé kí ni, lóòótọ́ àti lódodo, lẹ́yìn rẹ̀, àní kò tún sẹ́lòmíràn tó tọ́ yẹ láti mọ ìyìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi. Ọ̀rọ̀ àṣẹ àtagbára ni mo béèrè, bá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Mímọ́ mímọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì. Ó yá, àní kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ mi, kó bẹ̀rẹ̀ sí farahàn nínú iṣẹ́ òòjọ́ mi, kó bẹ̀rẹ̀ sí farahàn nínú gbogbo tí ṣe tèmi, àní kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ṣọ́ọ̀bù mi, àní kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ilé mi, àní nínú ayé àti àwọn ọmọ mi ní orúkọ ti Jésù Kristi. Àní tó bẹ́ẹ̀ tó gẹ́gẹ́ tó pé kí ni, àní ìròyìn tó àfihàn bá ìjẹ́ pé gbogbo ojú bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ahọ́n, àní wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ wípé kí ni, ìwọ ni Ọlọ́run alágbára ni ọ́, àní kò ṣe ohun tì ní ọ́, oníṣẹ́ ìyanu, lẹ́yìn rẹ̀, àní kò tún sẹ́lòmíràn, kò tún Ọlọ́run kankan, àní tó yẹ tọ́tọ́ láti mọ̀ sìn, àní láti mọ̀ gbẹ̀gẹ́, láti mọ̀ iṣẹ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àní ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì. Ó yá, gbogbo ẹ̀kọ́ wá sí ìmúṣẹ ayé mi, kó bẹ̀rẹ̀ sí farahàn ayé mi, ó yá, kó wá sí ìmúṣẹ, kó bẹ̀rẹ̀ sí farahàn ayé mi, nínú iṣẹ́ ìṣọ́jọ́ inú gbogbo ṣe, kó bẹ̀rẹ̀ sí farahàn, kó bẹ̀rẹ̀ sí farahàn, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé Bàbá, torí pé ìtìrí rẹ̀, ògo ní fún ọgbọ́n ti fìdí èyí múlẹ̀ nínú ayé mi, orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má gbàgbé o, èmi ò ní àǹfààní láti máa sọ pé gbà dáadáa, gbà dáadáa, nítorí pé èmi gangan fúnra ra mi, mo nídìí àdúrà yẹn lọ́pọ̀lọpọ̀. So bí o ṣe ń gbọ́ yẹn, lèmi náà ṣe ń gbọ́. Kì í ṣe pé bóyá mo ti kọ́lẹ̀ tí mo ti gbà ṣáájú. So èmi wá lè fi àkókò lẹ̀ kí n máa sọ pé gbà dáadáa nígbà tí èmi gangan fúnra tí mo sì rí pé àdúrà yìí ó ní nǹkan ṣe pẹ̀lú ayé mi. Tó bá jẹ́ pé gbà dáadáa, gbà dáadáa lọ bá dúró dè, mọ́ ń worry. Nígbà tó bá dé ẹ̀yìn ìsìn lẹ́yìn ilé ìgbẹ́, so màá mọ̀ ràn lọ́wọ́ láti mọ̀ pé gbà dáadáa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àkókò tó fi retí gbà dáadáa, wò sá ti mọ̀ gbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run olótìtọ́ àti olódodo ni ìwọ Ọlọ́run sí gbogbo ọ̀rọ̀ rẹ. Èmi gbàgbọ́ nínú rẹ, mo sì gbẹ́kẹ̀lé ọ ni mo sì ń gbóhùn sókè wípé súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú pé mo mọ̀ pé tí wọ́n bá súre sínú, tó bá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì, kò sí tàbí ṣùgbọ́n, àní ó fa, yóò fa ọ̀nà ayé mi ní rere lọ́pọ̀lọpọ̀ nínú iṣẹ́ ìṣòro yóò ní bó ṣe tèmi. Bẹ́ẹ̀ ni àní láti gbogbo èmi ó sì mọ rí ìrànlọ́wọ́ gbà. Ó yá, ìdí mo ti tèmi wá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ẹsẹ̀ 1 dé 6, 128, ó yá, kó bẹ̀rẹ̀ sí fa ọ̀nà ayé mi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àti gbogbo àti gbogbo iṣẹ́ wọ̀ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí dìde àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé Bàbá, àwọn Ọlọ́run ológo jùlọ, èmi gbàgbọ́ nínú rẹ ni, nítorí pé wọ́n jólóòtọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ. Èyí fi mí lọ́kàn balẹ̀, èyí mo ṣe ń gbóhùn sókè tí mo sì tẹ̀lé mọ́ wípé Bàbá, àní orúkọ Jésù, nínú ìfẹ́ rẹ tó ga tó ìdúró, Bàbá, súre sínú ayé mi. Ní orúkọ Jésù, nínú ìfẹ́ rẹ tí kò lè pẹ́ tí wọ́n bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì, ó yá, kó bẹ̀rẹ̀ sí fa ọ̀rọ̀ ayé mi, kó bẹ̀rẹ̀ sí gbé wá ìmúṣẹ ayé mi, Nínú iṣẹ́ ìṣojú ọjọ́ mi, kó bẹ̀rẹ̀ sí farahàn, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ wa. Àní láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, àní láti gbogbo wa, ohun gbogbo tí ṣé wọlé tí wọ́n dá pátá, àní kó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́, àní kó bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi, àní kó bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi, àní kó bẹ̀rẹ̀ sí ràn ayé mi ṣe ìṣojú mi, àní kó bẹ̀rẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo tó àti ní orúkọ Jésù, bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní ní súre sínú mi, sọ̀rọ̀ àtàgbà sínú, àní ẹsẹ̀ 1 dé 6, àní 128 orin Dáfídì yìí sẹ́, bàbá, àní kó bẹ̀rẹ̀ sí fa àwọn kó bẹ̀rẹ̀ sí wá sínú ayé mi, àwọn ìrànlọ́wọ́ láti gúúsù àti àríwá, láti ìwọ̀ oòrùn wá, àní láti wo gbogbo tí ṣé wọlé tí wọ́n dá pátá, àní kó bẹ̀rẹ̀ sí gbọ́, àkọ́yọ̀ sí kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà nípasẹ̀ ẹsẹ̀ 1 dé 6 128 orin Dáfídì, àní kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà ní orúkọ Jésù. Ìtẹ̀síwájú tó lógo tó kọ́ bẹ̀ jẹ́ tèmi nínú ògo, àní nínú iṣẹ́ ìránṣẹ́ ìṣọ́jọ́ mi láwọn onígbogbo sí ìpápátá, nínú iṣẹ́ ìránṣẹ́ mi ìṣọ́jọ́ mi, orí gbogbo tẹ̀mí ọkọ̀ bẹ̀ tẹ̀mí lọ, ògo kó sì mọ̀ jẹ́ tèmi lọ. Òṣìṣẹ́ bàbá tó pọ̀ ti fìdí èyí múlẹ̀ bá ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà, ire àti òkè wá àti orí tèmi mọ́ wá. Ọlọ́run sùn sínú ayé mi tí gbogbo agbára àtòkè àti orí tèmi mọ́ wá. Ire àtòkè àtorí tèmi mọ́ wá. Nínú ìfẹ́ tó tayọ tó ga tó lógo jùlọ, Ọlọ́run sùn sínú ayé mi. Ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà látòrí tẹ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó jẹ́ mímọ́ wá. Ire àtorí tẹ̀ mímọ́, Ọlọ́run sùn sínú ayé mi, ó sọ̀rọ̀ sínú ayé, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ẹsẹ̀ 1 dé 6 128 yìí, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ayé mi, ó bẹ̀rẹ̀ sí fa àhànú ayé mi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ inú ayé mi àti inú iṣẹ́ ìṣẹ́ ojú gbogbo tí ṣe pátá, gbogbo tí ṣe ilẹ̀kùn rẹ̀, ìgbéga, ìgbéga, òṣèré gbogbo ó ṣí fún mi. Láti fi gbọ́, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ gbà nínú ògo tó ga jùlọ. Mo bẹ̀rẹ̀ sí ní ta, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò rere ṣe. Àṣẹ tó lógo tó lógo tó àdó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ire àtorí tẹ̀mí mọ́ wà ní, àní látọ̀dọ̀ Ọlọ́run wá, àní àṣẹ ọ̀rọ̀ láti orí tẹ̀mí mọ́ wà ní látọ̀dọ̀ Ọlọ́run wá pẹ̀lú agbára àti àṣẹ àti ìfẹ́ tó ga tó lógo tó lè gbọdọ̀ ní orúkọ Jésù. Àní ó sọ sínú ayé mi sẹ́, ó fìdí mílẹ̀ ayé mi, Ọlọ́run súre sínú ayé mi, ó sọ àtàgbà sínú ayé mi, ó súre sínú ayé mi, àní ó súre sínú agbára sínú ayé mi, àní látòrí tẹ̀mí látòkè wá tí wọ́n fi ní orúkọ Jésù. Ìyàtọ̀ Ọlọ́run sọ ó fìdí rẹ̀ ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù pẹ̀lú ìfẹ́ tó ga tó yọ. Àní ire, àní ẹsẹ̀ 1 dé 6 128 ni, àní ẹ̀wù Dáfídì, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ayé mi, ó bẹ̀rẹ̀ sí farahàn ayé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ inú iṣẹ́ ìṣojú mi, àní ó bẹ̀rẹ̀ sí farahàn lọ́pọ̀lọpọ̀ ní rere pẹ̀lú ògo tó ga pẹ̀lú agbára tó ga tí yóò rẹ̀ tó lè gbọ́ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo ọ̀nà, àní láti gbogbo mo bẹ̀rẹ̀ sí rí àwọn ọ̀rọ̀ tó ga tó lógo tó lè gbégbá, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn tó ga tó lógo tó lè gbégbá, àní gbogbo àwọn ilẹ̀kùn ògo ilẹ̀kùn gbogbo, àní ó ṣí ọlá fún pátá láìkùn síbi kankan sẹ́, àní náà tó tún ṣí ó tún gbà fún mi gbogbo láìkùn síbi kankan sẹ́, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní lékè, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo nígbà àbúrò inú ṣe bọ́sẹ̀ inú bùkún bọ́nú bùkún, inú bùkún mi nọ́lá bọ́nú ọlá ní orúkọ Jésù Kristi. Àṣírí tó lógo tó ga, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìgbéga tó lógo tó, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àlùyọ tó lógo tó, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Oríire tó lógo tó, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù Kristi, àní mo jẹ́ ní tí gbogbo, àní jẹ́ mo jẹ́ tí àdìjẹ́ àti tọ́nà fún gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà pátá pẹ̀lú ògo tó, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́. Gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ lágbára tó ga tó lógo tó lè gbọ́ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run súre sọ ayé mi, wọ́n sọ àgbà sọ ayé mi, látòrí tèmi látàgbára pé àní àṣẹ àtòrí tèmi, Olúwa sọ ayé mi. Ẹsẹ̀ 1 dé 6 128 orin Dáfídì, gbogbo pátá ó sì bẹ̀rẹ̀ sí wá sí mi sọ̀rọ̀ ayé mi. Àní mo wá jẹun tó ń gbòòrò ní ògo, mo jẹ́ tó ń ta ní ògo, mo bẹ tó ń gbìyànjú, àní mo bẹ tó ń tún náà ní ògo bọ́dọ̀ nígbà bọ́dọ̀ òṣèré bọ́dọ̀ òṣèré, ìdààmú ìdààmú kòkòrò kò sí fáyé mi, ògo tí ó sì mọ̀ títọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni kì í ṣàbà, nítorí pé kí ni a ti fìdí òótọ́ àti òdodo ọ̀rọ̀ múlẹ̀ náà láti ẹsẹ̀ 1 dé 6 128, ẹni orin Dáfídì ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi báyìí ní gbogbo ọ̀nà. Ẹ gba agbára ọ̀tá tìmí sí ọ̀tọ̀, ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́, àwọn tí gbogbo ni, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀, bẹ̀rẹ̀ sí mú wọn kàn mí lára. Káyé mi kó bẹ̀rẹ̀ sí di ayé tí gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní rí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yọ Ọlọ́run lógo pẹ̀lú mi. Àdúrà dàda ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ iṣẹ́ mi fún mi, torí pé kí ni àṣẹ ti jáde àìlásí láti òkè láti orí tèmi wá ní orúkọ Jésù. Èmi náà wá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ àwọn pàdé àṣẹ. Ọ̀yá, ẹ gba agbára ọ̀tá àti mi sọ́tọ̀, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi, ẹ kàn láti mọ múlò ẹ̀yàn fún mi. Èyí tó rí pé kí ni ẹsẹ̀ 1 dé 6 128 orin Dáfídì ni ó ti fìdí múlẹ̀ nínú ayé mi, ó ti bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi, ó ti bẹ̀rẹ̀ sí ṣoṣo ayé mi, ayé mi ti gbàgbé àti gbé ọtún nípa rẹ̀ ní gbogbo náà. Ọ̀yá, àní gbogbo ibikíbi táwọn olùrànlọ́wọ́ àwọn olórí àwọn olùrànlọ́wọ́ ẹ̀bẹ̀ kan lálọ́ pé àbẹ̀kọjá lọ, àìbẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi láti mọ ìbìrán láti mọ tẹ̀mí láàrin kankan, láti mọ ṣe mí lóore. Ọ̀yá, gbogbo ibi táwọn tó pọ̀ ẹ̀bẹ̀ sí làbẹ̀kọ́ ẹ̀bẹ̀ sí wọn gbàjọ fún láti mọ kó mi lọ́wọ́. Ayé mi kó àmọ́ fún ológo bó ṣe wọn ológo lọ. Ìgbà kọ́ bẹ̀ jẹ́ ìbò jẹ́ tèmi, àní gbogbo àìkí tó mọ kú fẹ́rẹ̀ tó lógo jọ, ògo kó tó àwọn jẹ́ ìbò jẹ́ tó láyé mi. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin áńgẹ́lì sọ ní ẹ̀bẹ̀ ká láti mọ jẹ́ fún ògo kó sì mọ jẹ́ tó láì àti láì ní orúkọ Jésù Kristi. Ó ṣe bàbá ìmọ̀ tó kó wọn gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tó jẹ́, bó ló ṣe jẹ́, irú èèyàn wo ló jẹ́ kọ̀ọ̀kan mi, agbára wo ni ìyẹn ọ̀kan mi, ṣùgbọ́n nǹkan tó kàn mí ni wípé kí ni látàkókò yìí lọ, ọ̀yá kòtò tó gbẹ́ yẹn jì sínú ara rẹ̀, jì sínú rẹ̀ fúnra rẹ̀. Gbogbo ìmọ̀ àti ète rẹ̀ níbi lórí ayé mi àti okó tí ṣe tèmi báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní pa ọ̀run tí gbogbo tí gbogbo. Nítorí pé a ti kọ́ wípé kí ni ẹni tó gbẹ́ kòtò ni yóò jì sí kòtò, ẹni tó da àwọn sílẹ̀ ni yóò tẹ̀sẹ̀ bọnú àwọn yẹn fúnra rẹ̀. Èmi ò sí ní ẹni tẹ́tún lè mọ yọrí, tẹ́tún mọ gbogbo tẹ́tún mọ nira mọ́. Nítorí pé kí ni ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì ni ó ti fìdí múlẹ̀ nínú ayé mi. So kò sí ìyọnu àti ìnira àti ìdẹ̀wò kan fún mi mọ́. Yálà nínú iṣẹ́ ìṣòro ọjọ́ mi, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tẹ́tí sọ pé òtún pera ní ogun mìíràn, ó yá parun nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀, ṣègbè nípa ìmọ̀ àti gbogbo agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹni tó jẹ́ kọ̀ọ̀kan mi, bó ló ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, bó ló wà kọ̀ọ̀kan mi, nítòsí ẹbí náà jìnnà kọ̀ọ̀kan mi, ó gbọ́ pa ṣe bí ọ̀dà lábàá. Ọ̀yá ti gbogbo agbára rẹ̀ àti pépà àtúnṣe àti gbogbo ìgbìmọ̀ rẹ̀ tí gbogbo olùfọwọ́sowọ́pọ̀ rẹ̀ àlọ́ pààrọ̀ báyìí nípa ìmọ̀ àti ète rẹ̀. Èyí tó pàtàkì kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kiri ẹni tó gbẹ́ kòtò ni ó jì sí kòtò ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ ni ẹni tó da wọn sẹ́yìn ni ó tẹ̀sẹ̀ bọ́nú àwọn nípa ẹ̀ tó gangan ní gbé tẹ̀sẹ̀ fúnra rẹ̀. Ọ̀yá àti ìwọ àti gbogbo ìjọba àti gbogbo pẹ́pẹ́ rẹ̀ àti gbogbo ìgbìmọ̀ rẹ̀ bá gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ọ̀yá àyè bẹ̀rẹ̀ sí ní jì sínú kòtò ẹgbẹ́ fúnra ara yẹn, ẹ bẹ̀rẹ̀ sí bọ́ sínú àwọn tẹ̀gẹ̀rẹ̀ fúnra, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ jẹ́ dààmú, ẹ bẹ̀rẹ̀ sí náà jẹ́rọ. Nítorí pé ní ti tèmi, àní kò sí ìyọnu, kò sí ní àkòsí ìwọ, kò sí ìdààmú, kò sí àtakò fún mi mọ́sẹ̀. Nítorí pé kìíní àti dábìlẹ̀ nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù àti ìràpadà àti àjíǹde rẹ̀. Bẹ́ẹ̀ ni àní ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì ni ó ti fìdí múlẹ̀ nínú ayé mi nípa ire àti àṣà àtagbára Ọlọ́run alààyè pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo tó lọ ẹgbẹ́ tó lójú wọn ni ìyọnu ìnira kò sí fún mi mọ́sẹ̀. Bẹ́ẹ̀ ni agbára kò sí láti yọ mi àbí yọ sílẹ̀ tàbí sọ́jọ́ mi lọ́nà. Ìdí mo ṣe pàṣẹ yà lọ ṣègbè dànù, lọ run dànù, lọ padà àti wá ti gbogbo àgbà àti gbogbo rẹ̀ ìwọ ìjọba kan àní búburú gbogbo gbogbo àtàgbà gbogbo gbogbo àìtó tó fẹ́ bẹ̀ jogun bí lórí ayé mi. Ètò pé kí àti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó yọ mi lẹ́mọ́ ní orúkọ Jésù àlọ́ ṣègbè nípa ìmọ̀ àti rẹ̀, ìmọ̀ rẹ̀, èrò rẹ̀, ìgbésẹ̀ gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní pa ọ̀run pápátá. Ìwọ tó ń gbé ìgbésẹ̀ bí tó ń gbèrò bí nípa tèmi àtàgbà yóò kó òun kó jẹ́ ní orúkọ Jésù pé lẹ́yìn Ọlọ́run kò sí agbára kan nímọ̀ àní gbogbo agbára ó wà ní káwọ́ Jésù Kristi. Ọ̀yá ẹ̀ lọ ṣègbè lọ sùn àti gbogbo agbára lórí àìmọ̀ ìdásọ́dọ̀ fún jíṣẹ́ lórí iṣẹ́ ìdásọ́dọ̀ fún gbogbo agbára ní orúkọ Jésù. Ògo sì ó sì mọ̀ jẹ́ tán láì tí láíláí. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run wọ́n tó ní gbogbo ògo, ya mọ gbogbo lọ, mọ jẹ́rìí ara rẹ̀, tó mọ fi tóbi rẹ̀ hàn sójú tàtí wá lọ, wá tún mọ rìn láàrin wa pẹ̀lú agbára wà láàyè rẹ̀. Ó ti gba gbogbo láti ilẹ̀ wá, ó tún ti gba gbogbo ògo jọjọ tòní o. Olúwa síwájú tó wá tún mọ gba ògo lọ, wá tún mọ jẹ́rìí agbára rẹ̀, wá tún mọ fi wà láàyè hàn síwájú àti síwájú sí ògo kó sì mọ jẹ́jẹ́ àti àwa táwa ń bínú àti tí wọ́n gbọ́ tí wọ́n wò wá ẹ̀rí rẹ̀ tó lògùn jọ kọ́ mọ jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan wa ní ọ̀tún ọ̀tún ní rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run, ògo Ọlọ́run, ìyanu Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Ọ̀yá ní gbogbo ọ̀nà, ìwọ tó ní gbogbo ògo, ọ̀yá mọ gbogbo lọ. Ìwọ tó ní gbogbo, ọ̀yá mọ gbà yín lọ. Ìwọ ti gbogbo láti ilẹ̀ wá, ìwọ tó ti gbogbo lọ́jọ́ ti tòní. Àní síwájú tó yà wá tún mọ gbogbo lọ. Àní ìwọ lọ́ba tó ní ògo, ìwọ bá tó di ìwọ lọ lágbára lẹ́yìn kò sí lágbára kankan mọ́. Ọ̀yá ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́ mímọ́ rẹ, títóbi ìwà láyé, á túbọ̀ sọ́ka ìjọ àti wa lọ, á túbọ̀ náwó agbára ìjọ àti wa lọ, á túbọ̀ fi wà láyé bó ti wà lọ. Nínú orin ni, nínú ẹ̀kọ́ rẹ, nínú gbogbo ọmọ jẹ́rìí wà láyé àwọn fi tóbi bó ti wà lọ. Ògo ìkótó àwọn jẹ́ bó ti rẹ, ayé rẹ kọ́ tó máa gba ìyàrá bó ti gbà lọ, á túbọ̀ sùúrù, á túbọ̀ bùkún ẹ̀kọ́ bó ti rẹ kọ́ nípa agbára àtàṣẹ, nítorí ògo àti ìlógo rẹ. Àyè á túbọ̀ sọ agbára àti ní ìmọ̀ àtàṣẹ rẹ kalẹ̀, á túbọ̀ láàrin ẹnì kọ̀ọ̀kan wá bó ti lọ. Àyè àwa táwa níbí ni o, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà ní orúkọ Jésù, ayé rẹ kọ́ tó bọ̀ kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ ṣe, àìkó tó bọ̀ kún fún ẹ̀ tó lógo jùlọ, ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ ara ẹ̀. O ṣé bàbá tó pé ìṣeré rẹ̀, ògo ni fún orúkọ rẹ tí kò ń gbàgbọ́, ó tún gbàgbọ́ gbogbo lọ. Nígbà gbogbo ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́, àní ẹsẹ̀ 1 dé 6, àní tó tí 128 ẹ̀rù Dáfídì ni nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní ó ti bẹ̀rẹ̀ sí di rírí, ètí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí rí ìyanu àti gbígbà àti tóbi àtọwọ́ àtògo rẹ̀ nínú ayé wa, nínú iṣẹ́ ìṣẹ́ tó jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ rẹ, o ṣé bàbá, o ṣé ẹ̀mí mímọ́, ìtẹ́ àìrẹ̀ mọ̀ iná mọ̀ gbórúkọ rẹ, lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà. Nípa orin yìí, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa àdúrà mi àti nípa ìbéèrè mi wípé ìwọ jẹ́rìí wà láàyè, o sì kọjú sí mi, ṣe mí lóore. Mo wọnú ẹ̀rí àti ìṣelógo mi lọ. Ẹsẹ̀ 1 dé 6, 128 orin Dáfídì yìí, ó bẹ̀rẹ̀ sí jẹnu ayé mi, ó sì bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí farahàn ayé mi àti inú iṣẹ́ ìṣàtúnṣe iṣẹ́ ìgbà gbogbo. Ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayé rẹ bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Atóbijù, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, arúgbó ọjọ́, ìbẹ̀rẹ̀ àti òpin, ológo jùlọ, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èyí fún àṣepé tó ga tó lógo jùlọ tó ṣe ní ayé mi. Èyí fún dára tí wọ́n ṣe dára, dára tí wọ́n dára tí wọ́n fi hàn dára ibi tó fi ṣe rere ayé mi. Fún ìfẹ́ tó ga tí wọ́n fi ṣe tèmi. Àìrínú oore àtọpẹ́, àìrínú kíkà ọ̀rọ̀ rẹ, àìrínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú àwọn ẹ̀bẹ̀ àdúrà àti nínú àwọn ìbéèrè ní gbogbo. Ìwọ Ọlọ́run dá mi láre, ìwọ Ọlọ́run ṣe mí lógo, ìwọ bùkún mi. Àní láti ẹsẹ̀ 1 dé ìkẹfà 128 ni Olúwa, ìwọ mú kó fìdí múlẹ̀ nínú ayé mi, o sì mú kó bẹ̀rẹ̀ sí farahàn. Ìjẹ́ pé ayé wọnú ògo lọ́pọ̀ bàtà nípa agbára àṣẹ rẹ. Àní mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo jọ nípa agbára àṣẹ rẹ. Àní nípasẹ̀ àwọn ẹsẹ̀ Bíbélì mẹ́fẹ̀ẹ̀fà yìí ní orúkọ Jésù, ògo ní forúkọ rẹ. Ọmọ ṣe o, ológo jùlọ ṣe, olùfẹ́ àti ẹ̀rí bẹ́ẹ̀ mọ̀ yìí mọ̀ gbórúkọ ya fún dára sí mi ní gbogbo ọ̀nà àti fún tóbi rẹ ayé mi ní gbogbo ọ̀nà. Wípé ayé mi ò tó mọ ìdààmú, ìkorò ní ìjákulẹ̀ àti òṣì àti ìṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni èmi bọ́ gbogbo tí ń ṣe ìnira àti ìgbàmú àti ìnira àti òṣì. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà ìkorò gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ìbùkún rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti ó sì bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Ìrànlọ́wọ́ tó ga tó lògo láti gbogbo àdìbò bẹ̀rẹ̀ sí ní wà nípa agbára àṣẹ rẹ. O ṣé bàbá mi mímọ́, èyí ní forúkọ títí èmi mọ̀ ní mọ̀ gbórúkọ ògo, ògo, ògo yìí náà forúkọ mẹ́ta ọ̀kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára sí mi, ó gbọ́ igbe ẹ̀bẹ̀ mi o, ó dára sí mi, ó bùkún ayé mi o, ó dára sí mi. Ó ṣàṣepé tó ga jùlọ láyé mi o, ó dára o, Ọlọ́run mi dára o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó dára sí ọ, tó dára sí mi, tó dára sí ẹnì kọ̀ọ̀kan wa, tó sì ṣe bẹ̀bẹ̀ nínú ayé wa. Pàápàá jùlọ fún ẹsẹ̀ 1 dé ìkẹfà 128 ni, èyí tó fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí ayé kọ̀ọ̀kan wa sì gba ìyanu tó lógo jùlọ, jẹ́ pé kò tún sí ìjákulẹ̀ àti ìdààmú àti ìnira fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé èmi àti àjẹyìn tó mọ̀ ń wo tinú inú ọlá bọ́nà ọlá, inú gbẹ̀gbẹ̀ bọ́nà gbà, inú ìṣeré bọ́nà ìṣeré, ẹ̀rí tó lógo jùlọ ó sì bẹ̀rẹ̀ sí gbẹnu ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọjọ́ ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run tún pè mí àti ẹ sí àkíyèsí wípé ìjọba ọ̀run ó ti ṣe kí ni o, ó ti dé tán. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti ṣe kí ni o, ó ti dé tán. Ìjẹ́ mo ti ṣe tán? Ìjẹ́ o ti ṣe tán? Ìjẹ́ mo sì tún palẹ̀ mọ́ lójoojúmọ́? Ìjẹ́ o sì tún palẹ̀ mọ́ lójoojúmọ́? Nígbà tí Jésù bá dé, ìjẹ́ yóò padà bá gbàgbọ́ láyé bí? Ìbéèrè sì tún wà nílẹ̀ títí di ìsìn. Èyí tó jẹ́ pé kí ni èsì ayọ̀ ló yẹ kó já sí wípé kí ni Jésù ńgbà tó bá dé, ó padà bá gbàgbọ́ láyé. Ìdí ìtọ́nà sí ń kọ́ sí ọ, tí ń kọ́ sí mi wípé kí ni èmi àti ẹ ká túbọ̀ túnra mú, ká túbọ̀ kíyèsí ìrìn àjò wa, ká túbọ̀ mọ gbìyànjú láti mọ fi kún ìgbàgbọ́ àti agbára wa àti ìmísí wa jù àti wa lọ. Ká túbọ̀ súnmọ́ ọ̀rọ̀ rẹ̀, ká túbọ̀ mọ rántí òfin àti àṣẹ láti mọ kà wọ́n, láti mọ ṣàṣàrò, láti mọ ṣiṣẹ́ lé wọn lórí ní òrèdóòrè. Ká má ṣe jẹ́ olùkà, olùkọ́, olùgbọ́, olùsọ, olùrò, olùkéde rẹ̀ nìkan, ṣùgbọ́n olùṣe ọ̀rọ̀ náà nígbà gbogbo. Ìjọba ọ̀run ó ń retí wa ká wá jábọ̀ rere fóun. Ó ń retí wa láti pàdé wa wípé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ó ń retí wa láti fún wa ní kọ́kọ́rọ́ yàrá wa, èyí tí Jésù ti lọ pèsè sílẹ̀ fún wa, tó sọ pé kí ni òun lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún wa. So ó ń retí wa láti lè ṣe kí ni, láti lè padà wá darapọ̀ mọ́ àwọn ẹni mímọ́, láti lọ mọ yìn lógo. So fún ìdí èyí, ó ń kọ sí èmi àti ẹ wípé kí ni kálukú wa ká mójútó ìrìn àjò wa. Ká mọ rántí wípé a ti kọ́ wípé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú, nítorí pé kí ni ilẹ̀ ọ̀yọ̀, ṣùgbọ́n Sátánì ẹni tí ó bá kíyèsára ń da ilá sílẹ̀ lẹ̀, ń da ọyọ́ sílẹ̀ lẹ̀ láti mú kíyọ̀ kó lè kílẹ̀ kó lè yọ ẹnìyẹn ṣubú, kó lè bá kùnà ìjọba Ọlọ́run. Èmi àti ẹ lórúkọ ti Jésù Kristi, ní gbogbo ọ̀nà èyí tí Sátánì lè gbà láti lè mú kí ayọ̀ ṣubú, láti lè kùnà ìjọba Ọlọ́run, Ọlọ́run yóò mọ̀ ṣáájú wa, iná àtàrà yóò sì mọ di gbogbo ọ̀nà yẹn pátápátá fún wa. A ó sì mọ rí àrìn àtàrege láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ tó wà tí gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ìwọ tó jẹ́ pé kí ni ó sì tún lúwọ̀ nínú ẹ̀ṣẹ̀, èmi ò bú ọ, èmi ò rí ọ bá wí, kì í ṣe ìwọ náà. Sátánì àtàríkèrèkèrè àwọn ni wọ́n ṣe kí ni, ni wọ́n ṣiṣẹ́ yẹn nínú ayé rẹ. Ṣùgbọ́n agbára ń bẹ fún ọ láti borí wọn, láti ṣẹ́gun wọn, nítorí pé kí ni a sá ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi wípé kí ni ẹ kọ ojú ìjà sí Èṣù, àti àrékérekè yóò ṣe kí ni o, yóò sá. Wo Kọjú ìjà sí, yóò sá. Ohun tí fi ń rú ọ lójú yẹn, òun ni wípé kí ni, bẹ́ẹ̀ sí pé tó bá padà, òun ò ní lówó lọ́wọ́ mọ́, ò ní nígbà. Sọ fún wípé ó faramọ́, wo owó tó fún ọ yẹn, ìgbádùn tó ń fún ọ yẹn, irọ́ ni, kì í ṣe ìgbádùn tí ó ṣe kí ni tó dára. Ìyà ni, ìparun ni, òṣì ni, ìṣẹ́ ni. Gbogbo tí ń fún ọ yẹn, ẹ̀tàn ni. Òun gangan fúnra rẹ̀ kò ní ìgbádùn kankan lọ́dọ̀ o. Ìyà nìkan ní jẹ, inú ìbànújẹ́ ló wà lọ́sàn-án àti láìsí mi lásàrẹ̀. So kò wá fẹ́ kó jẹ́ pé òun nìkan, ó fẹ́ kí ìwọ náà kó nípìn nínú rẹ̀. So n tí wọ́n á ṣe ni pé ń fi àwọn nǹkan dúndùn tó fi ń tàn jẹun, ń fi ń rú ọ lójú lójoojúmọ́ láti lè mọ ọ jìnnà sí Ọlọ́run. Tí Ọlọ́run ní fún ọ, ó ju tóun fún ọ lọ. Èyí tí Ọlọ́run ní fún ọ, tí Sátánì fi ń tàn láti máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ yẹn, ó ju ìtọ́lọ́run ní fún ọ, ó ju ti Sátánì yẹn lọ. Tí wọ́n nídìí ni pé kí ni? Pinnu láti kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn. Pinnu láti dẹ̀yìn lẹ́yìn Sátánì. Pinnu láti dojú ìjà kọ Sátánì, láti lé jìnnà kúrò lẹ́yìn rẹ̀. Kó wá bẹ̀rẹ̀ sí gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Ó rí wípé ètò rere lọ́lọ́run ní fún ọ. Ètò Ọlọ́run ní fún ọ, ó ju ti Sátánì ní fún ọ lọ. Gbọ́, mò ń tẹnumọ́. Èmi sì mọ̀ ń tẹnumọ́ nígbà gbogbo. Kò sí wípé o gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ó wá sọ pé sọ, kó mọ gun mọ́tò bọ̀gìnì, kó mọ jẹun tó dára, kó ebi ò ní já, ebi ò ní pa ọ́, ìyà ò ní jẹ ọ́, ò ní rí ìṣòro ni o. Wàá rí ìṣòro, ìṣòro ò ní borí rẹ ni. Wàá rí ìdojúkọ, ìdojúkọ yẹn wàá borí rẹ ni, kò ní borí rẹ ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Jésù gan, Ọlọ́run fúnra rẹ̀ gan rí ìdojúkọ. Jésù rí ìdojúkọ. Ta wá ní ìwọ tó ṣe kíni tó ní rí ìdojúkọ? Ta ni èmi tí ní rí ìdojúkọ? Bí mo ṣe wà yẹn, ó ní àwọn ìdojúkọ tí mo rí lóríṣiríṣi lọ́pọ̀lọpọ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ gangan, àwọn kan bẹ tí ṣe kíni, tí ẹ pé kíni, kò sí, kì í ṣe gbogbo ẹ̀, kì í ṣe gbogbo aṣọ yẹn kọ́ lè mọ́ sá lóòrùn. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni, ní mú mi borí. Sátánì ò lè borí rẹ láéláé. Ohun kan tó lè mú kí Sátánì máa borí ẹ, òun náà ní pé kíni, kó sì tún máa lúwẹ̀ẹ́ nínú ẹ̀ṣẹ̀ yẹn. Ni ó tún máa lágbára lórí ayé rẹ nígbà gbogbo ni. Ṣùgbọ́n tí ó bá ti kọ̀yìn sí, òun náà ni ó tún dìde ogun láti máa pọ́n ọ lójú, láti máa fìyà jẹ ọ́. Ṣùgbọ́n tí ìwọ bá dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, ó rí wípé kíni, fúnra ara rẹ̀ ni ó ṣe kíni, yọ́ lẹ̀, yọ́ sá padà kúrò lẹ́yìn rẹ̀ pátápátá. So jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Kọ̀ gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó sì rí pé Ọlọ́run fẹ́ràn rẹ. Kì í ṣe ìyẹn nìkan. Gbọ́, Ọlọ́run retí rẹ níjọba Ọlọ́run, níjọba rẹ̀ lọ́run. Ọlọ́run kò retí rẹ nínú ọ̀run àpáàdì. Ọlọ́run kò ṣe kíni, kò retí rẹ nínú ọ̀run àpáàdì. Ọlọ́run ò retí ẹnìkankan nínú ọ̀run àpáàdì. Ọlọ́run ò retí ẹnìkankan nínú iná ìléru. Òun retí rẹ nínú ìjọba rẹ̀, nínú ààfin rẹ̀, nínú ọlá ńlá rẹ̀, nínú ìgbádùn ló ti ń retí ẹnìkankan wa. So fún ìdí èyí, jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ yẹn, ronúpìwàdà, ó fẹ́ràn rẹ. So bó o ṣe ronúpìwàdà rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ìmísí, okun, agbára tó nídìí láti lè dúró nínú ìfẹ́ Ọlọ́run rẹ̀, jẹ́ pé gbogbo ìdojúkọ tó mọ̀ bá pàdé nígbà tó gba Kristi lólúwa àti Olùgbàlà rẹ̀, ó fi mọ́ borí rẹ̀ ni. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ pátá. Jésù yọ̀ǹda fún ọ. Jésù àti Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́, wọ́n jẹ́ agbára fún ọ láti mọ́ borí gbogbo àwọn ìdojúkọ gbogbo tó lè mọ́ bá pàdé. Ayọ̀ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní kún, yóò sì mọ́ kún láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, bó ṣe ronúpìwàdà yẹn kò sí tó dára tó pé kó wá ìjọ tó jẹ́ ìjọ Ọlọ́run alààyè, ibi tí wọ́n ti gbé kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní òtítọ́ àti òdodo, ibi tí òtítọ́ àti òdodo ti gbé ń kọjá lóòótọ́ àti òdodo, kó lọ darapọ̀ mọ́ ìjọ yẹn láti lọ kẹ́kọ̀ọ́ ìtẹ̀bọmi, kó sì ṣe ìrìbọmi, kó wá mọ kẹ́kọ̀ọ́ náà ọ̀rọ̀ Ọlọ́run, kó sì wá mọ wá ojú rere Ọlọ́run láti lè mọ ètò àti ìdí abájọ tó fi dá ọ sínú ayé. Nítorí pé kí ni, bó ṣe wà yẹn, iṣẹ́ kan lọ́lọ́run gbé ọ lọ lọ́wọ́ láti jèrè ọkàn àwọn kan, láti gba ayé àwọn kan là, láti wo àwọn kan sàn, láti rí ayé àwọn kan padà. So tó bá ti ń ṣe eléyìí, ó sì pé, màá tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i, mo tún rọ̀, mò ń bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan sí i. Ó wá lè ṣe é pé ìjọ tó kọ́kọ́ lọ darapọ̀ mọ́, kí ìjọ yẹn kọ́ ẹ pé gbogbo tí wọ́n ṣe bẹ̀ kò tẹ́ Ọlọ́run. Ìyẹn sọ pé kó mọ́ lọ church mọ́ o, pààrọ̀ ìjọ. Dandan kọ́ ni kéèyàn wà nínú ìjọ kan. Ìjọ tí wọ́n ti bíyàn, kò sọ pé kéèyàn kú sínú rẹ̀. Ìjọ tí wọ́n ti bí ọ, tó bá wà níbẹ̀, tí o bá ti rí pé kò rọ̀ Ọlọ́run, ìsìn tí wọ́n bẹ̀bẹ̀ kò tẹ́ Ọlọ́run, wá ìjọ tí ìsìn tí wọ́n ń ṣe níbẹ̀ yóò ti gbé tẹ́ Ọlọ́run, tó ti gbé mọ bá Ọlọ́run rẹ sọ̀rọ̀, tí Ọlọ́run ó sì mọ gbóhùn rẹ, tí wọ́n ló sì mọ gbóhùn Ọlọ́run. So bó ṣe rí nìyẹn. So àti wàá mọ eléyìí kì í ṣe nǹkan tó le. Béèrè ìtọ́ni, ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Ó bá tán, ó rí i pé lọ́wọ́ kan ni ló sábà pàdé ìjọ tó yẹ, ìtọ́tọ́ láti darapọ̀ mọ́, láti mọ ìfẹ́ Ọlọ́run àti tọ́lọ́run fún ayé rẹ. Àti ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń gba Kristi ní Olúwa àti Olùgbàlà, àti àwa tá ti gba Kristi ní Olúwa lọ́jọ́ tó ti pẹ́, ní orúkọ Jésù Kristi, agbára tí mo lè ṣèjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run alààyè láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan yín fún ìfẹ́ tẹ́ ní, tẹ́ fi ń fọkàn bá wa lọ nígbà gbogbo, fún àwọn dátà tẹ́ ń lò, fún àwọn àkókò tẹ́ ń fi sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan yín fún àdúrà àti àwọn ìmọ̀ràn àti ìpèníjà àkíyèsí oríṣiríṣi láti mọ mú kí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú kó tún lè mọ jẹ́, kó tún mọ dé bá iṣẹ́ ìránṣẹ́ yìí, pàápàá jùlọ láti mọ fi rọ̀ èmi gangan lọ́rùn, láti mọ sí mi ní sí àwọn nǹkan tó tọ́ sí. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún àwọn àdúrà yín ojoojúmọ́ àti fún àwọn ìfẹ́ tẹ́ fi hàn lójoojúmọ́. Ní orúkọ Jésù Kristi, ìfẹ́ Ọlọ́run nínú ayé yín yóò mọ gbòòrò, yóò sì mọ gbilẹ̀ sí. Ọlọ́run sì mọ fìfẹ́ tó ga tó lógo jùlọ látòrí tẹ̀mí wa, láti mọ fi bùkún ayé rẹ̀, láti mọ fi súre sínú ayé, láti mọ mú káyé tì náà àdìkọ́ mọ dùn kó sì mọ láàrin lójoojúmọ́. Ayé yóò ní mọ ìkorò àti láí àti láíláí. Èmi àti ẹ̀yin, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti ẹ̀yin àti èmi, ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀, ìbùkún Ọlọ́run ó bẹ̀ sí jẹ́ ti tiwa, ìgbéga Ọlọ́run ó bẹ̀ sí jẹ́ tiwa, àṣẹ Ọlọ́run ó bẹ̀ sí jẹ́ tiwa. Nítorí pé kíni? A kún fún ìfẹ́ òótọ́ àti òdodo, nítorí pé à ń kún fún ìbẹ̀rù Ọlọ́run alààyè, nítorí pé a ṣe gbogbo inú ìtọ́ni darí Ọlọ́run alààyè. Ní orúkọ ti Jésù Kristi, a kò ní mọ ìjákulẹ̀ àtòṣì àti ìbànújẹ́ mọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àtẹ̀yin àti èmi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ó ṣí fún ẹnìkọ̀ọ̀kan wa. Àní àwọn aya wa, wọ́n dàbí igi ólífì yí tẹ́ḿpìlì ẹnìkọ̀ọ̀kan wa ká. Àwọn ọkọ wa, wọ́n jẹ́ orísun ìbùkún àti ìgbéga fún gbogbo ẹ̀yin obìnrin. Àní àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àní wọ́n dàbí igi ólífì yí tẹ́ḿpìlì ká. Àwọn aya dàbí igi eléso àjàrà kúrò láàrin ilé wa. Bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tọlọ́run rẹ̀. Ìbànújẹ́ ìkorò kò tún jẹ́ tẹnìkan nínú ilé wa, ṣùgbọ́n ilé wa ó di ilé aláyọ̀, ilé ológo, ilé tó kún fún ìbùkún àti ìgbéga Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Àti èmi àti ẹ̀yin, nípa agbára àti àṣẹ àti ìfẹ́ tó ga tó lógo láti òkè wá, láti òkè wá, láti òkè bẹ̀tẹ̀ Ọlọ́run àti Jésù Kristi ni ìrànlọ́wọ́ láti ibi mímọ́ a bẹ̀rẹ̀ sí ní rí gbà, àti láti Síónì a bẹ̀rẹ̀ sí ní rí gbà, ire Jerusalem a bẹ̀rẹ̀ sí ní rí gbà, àtọmọdọ́mọ wa ẹnìkan a bẹ̀rẹ̀ sí ní rí, àlàáfíà ó sì jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọlọ́run alààyè, ìdààmú ìkorò kò tún jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa mọ́. Ní gbogbo ọ̀nà, ànító, àìṣẹ́kù, àní àkùnwọ̀ṣe, òrèrè a bẹ̀rẹ̀ sí ní ní, ní wúrà, ní ọrọ̀, ní fàdákà, àtòkè ẹnìkan wa bẹ̀rẹ̀ sí ní pọ̀ lójoojúmọ́, ògo sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn fún dídára rẹ sí wa ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí fún ẹ títí àmọ́ ìyàmọ̀ gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan kò tún mọ ìdààmú, kò tún mọ kò tún mọ òṣì mọ́, kò tún mọ ìjákulẹ̀ mọ́. Ire gbogbo ó bẹ̀ jẹ́ tiwa, ògo sì jẹ́ tọlọ́run alààyè. Nígbà gbogbo, a mọ̀ pọ̀ sí ní ìyanu Ọlọ́run àti ìgbéga Ọlọ́run alààyè. Ilẹ̀kùn gbogbo yóò sì mọ̀ ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù wa lọ. Ìrànlọ́wọ́ àti orí tẹ̀mí àtòkè wa, èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè rin àrìn àyege dé ìjọba ọ̀run, Ọlọ́run gbé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tí Sátánì lò láti fi gbé ẹnì kọ̀ọ̀kan wa ṣubú látàkókò yìí lọ, agbára àti lè mọ borí rẹ̀, Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà tó ògo jẹ́ tọlọ́run tí ìyìn jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.